Pé wọ́dà ó máa yí.
Ẹ gbọ́, ta ni ta ló jẹ̀bi lórí ọ̀rọ̀ Venza? Òun láriwo táwọn èèyàn ń pa lórí íńtánẹ́ẹ̀tì báyìí. Ta ló jẹ̀bi lórí ọ̀rọ̀ Venza? Ó jẹ́ nǹkan tí gbogbo àwọn èèyàn tí wọ́n ń tẹnumọ́ tán ń sọ báyìí pé ẹ jẹ́ àjọbíra wà, ó ṣe Venza, kò ṣe Venza. Ìbéèrè táwọn èèyàn ń bira wọn ni pé ta ló jẹ̀bi o? Wọ́n ní ta ló jẹ̀bi lórí ọ̀rọ̀ Venza? Àwọn wo ló ń jà sí Venza? Kí ló ń jẹ́ Venza? Mọ́tò ní Toyota Venza. Òun ló di nǹkan tí gbogbo ayé ti bẹ̀rẹ̀ sí ní pariwo lé lórí báyìí pé ta gan ló jẹ̀bi lórí ọ̀rọ̀ Venza. Ó wá jẹ́ nǹkan tí tọmọdé tàgbà tí everybody ń tẹnumọ́ sìn pé ọ̀rọ̀ Venza tí ó ń lọ lórí íńtánẹ́ẹ̀tì, Aishat Lawali, òṣèrébìnrin onítíátà tó tún sílé iṣẹ́ aṣọ sílùú Ìbàdàn, àtòun àti ẹnìkan tó ń porúkọ ẹ̀ ní Ìsìjàbà, àwọn náà jọ ń po ọ̀rọ̀ Venza o. Aishat Lawal ó ní jẹ́jẹ́ òun lòun jókòó, tóun dẹ̀ jókòó, tóun farabalẹ̀ ṣiṣẹ́ òòjọ́ òun lọ. Oníṣàdédé lòun bá rí fídíò tí arákùnrin kan tó ń pè ní Istijaba ṣe jáde. Ó ní ibẹ̀ lọkùnrin yìí ti ń fi ẹ̀sùn kan MC Olúọmọ wípé MC Olúọmọ ó gba Venza lọ́wọ́ òun, ó sì gbé fún obìnrin olóbìnrin tó rí òun sọ pé MC Olúọmọ ní kóun gbé Venza fún yìí. Orúkọ rẹ̀ ń jẹ́ Aishat Lawal. Ó tún júwe ẹ̀ débi pé aṣọ ló ń tà nílùú Ìbàdàn. Ǹjẹ́ báwo ló ṣe jẹ́? Istijaba ní MC Olúọmọ òṣèmọ́ gba mọ́tò lọ́wọ́ òun. Ó ní ṣùgbọ́n Venza tóun sọ yìí, ó ní colour blue ni. Ó lẹ́ MC Olúọmọ gba Venza náà lọ́wọ́ òun, ó dẹ̀ gbé fún obìnrin kan tó ń pè ní Aisha Lawal tí ó ń taṣọ nílùú Ìbàdàn. Kò pẹ́ tójú ọ̀rọ̀ yẹn síta tán làwọn aráalé Aisha, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó mọ Aisha Lawal ló bá bẹ̀rẹ̀ sí ní kẹnu bò pé ayi, kí ló dé tó gba Venza lọ́wọ́ MC Olúọmọ, ẹ ẹ Venza tí MC gbà lọ́wọ́ Istijaba? Ká tó bójú wò lọ bójú rí, ṣé ẹ̀dẹ̀ mọ̀ páwọn èèyàn wọn kì í fẹ́ gbọ́rọ̀ tó bá ti jẹ mọ́ bíi rumour lórí íńtánẹ́ẹ̀tì. Àwọn tí ò mọ̀ nǹkan kan pa ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní fẹnu sí i. Àwọn tí ò fojú ka Aisha Lawal rí, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ burúkú sí Aisha Lawal. Àwọn tó tiẹ̀ jẹ́ pé wọ́n tiẹ̀ mọ Istijaba, wọn mọ Aisha, wọn mọ MC, ọ̀pọ̀lọpọ̀ wọn tọ́rọ̀ bá ti dórí íńtánẹ́ẹ̀tì, TJ, ìtàwọn èèyàn sọ kálukú, ẹ mọ̀ pọ́rọ̀ tó bá ti dé íńtánẹ́ẹ̀tì.
Ó ti di ọ̀rọ̀ bí èèrùn àbí ìjàlọ, ó ti di bẹ́ẹ̀ nìyẹn.
La fi máa ń sọ pé gbogbo ẹni tó bá ní àròjinlẹ̀, anything tẹ́ bá ti gbọ́ lórí social media, ẹ má fi gbogbo ara tẹ̀lé o. Èyí tẹ́ ẹ lè tẹ̀lé nínú ẹ̀, òun náà ni èyí tó bá jẹ́ wípé ẹ rí proof ẹ̀, bóyá ẹ rí fídíò, ó lè jẹ́ fídíò, kódà voice gan, wọ́n ti ń change voice sí.
tó rẹ́rìí tó dájú. Bẹ́ẹ̀ ni, wọ́n ti ń gé orí sórí.
Ẹ rí dájú pé anything tẹ́ bá gbọ́ lórí social media, ẹ má máa tètè dára dé. Ìròyìn ẹlẹ́jẹ̀ ó máa ń pọ̀ jù. Kí ló padà ṣẹlẹ̀? Ọ̀rọ̀ yìí ó bí Aisha Lawal nínú. Ọ̀rọ̀ tá à ń sọ yìí, ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó bí Aisha Lawal nínú. Ẹ má gbàgbé ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò, ọ̀rọ̀ Aisha Lawal tó jẹ́ òṣèrébìnrin onítíátà pẹ̀lú Istijaba tí wọ́n jẹ́ kan lára àwọn National Union tó wà lẹ́kọ̀ọ́. Ọ̀rọ̀ náà jáde láti ọ̀dọ̀ Istijaba. Mo rò pé lọ́jọ́ tí Istijaba ń sọ̀rọ̀ yìí, ó jẹ́ ọjọ́ tí Istijaba ń fi ìbínú sọ̀rọ̀ nípa àwọn nǹkan kan tí MC Olúọmọ ti ṣe fún wọn tó dùn wọ́n. Àwọn ń sọ̀rọ̀ MC, wọ́n ń sọ nǹkan tẹ́ MC ṣe tó dùn wọ́n. Ibẹ̀ náà ti fẹnu kọlu Aisha Lawal. MC làwọn sọ pé ó ṣe àwọn. So àwọn ìwà tí MC ti wù, gẹ́gẹ́ bí àlàyé tí wọ́n ṣe ń jọ yẹn, wọ́n lọ́pọ̀lọpọ̀ àwọn ìwà burúkú tẹ́ MC Olúọmọ ti wù sáwọn.
Sáwọn.
Lára ẹ̀ ní Venza tó jẹ́ colour blue tẹ́ MC gbà lọ́wọ́ àwọn. Wọ́n nígbà tó máa di bí ọjọ́ mélòó kan, àwọn rí i pé wọ́n ti gbé Venza yẹn lọ fún Aisha Lawal gẹ́ẹ̀ tó ń taṣọ nílùú Ìbàdàn yẹn.
Ìbàdàn.
Ah.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ àwọn olólùfẹ́ Aisha Lawal tó ń ṣe tíátà, wọ́n bẹ̀rẹ̀ sí ní pe Aisha pé ọ̀rọ̀ fẹ́ǹsà tẹ́ MC Olúọmọ gbé fún ẹ, ó mọ̀ ti dé orí íńtánẹ́ẹ̀tì báyìí náà máa ń sọ lọ́wọ́ báyìí. Wọ́n ní Aisha Lawal bá ní èmi, ó ní number one, òun ò gun fẹ́ǹsà rí. Number two, MC ò fóun ní kẹ̀kẹ́ rí débi-débi mọ́tò. Number three, ó ní ọkùnrin kankan ò tiẹ̀ fóun ní mọ́tò rí. Ó ní number four ni wípé òun gan-an òun ò fi ìdí òun kan fẹ́ǹsà rí rárá.
Fẹ́ǹsà.
Ó ní so ìyàlẹ́nu ló wá jẹ́ nígbà tóun padà rí wípé ẹni tí wọ́n ń pè ní Istijaba tó jẹ́ kan lára àwọn National Union lẹ́kọ̀ọ́, ibi tó ti ń fi ìbínú sọ̀rọ̀ nípa àwọn nǹkan tẹ́ MC Olúọmọ ṣe fún tó dùn ún, ibẹ̀ ló ti ṣe mistake sọ̀rọ̀ tó fi lọ kọlu Aisha Lawal. Ọ̀rọ̀ náà dọ́dọ̀ Aisha Lawal tán, Aisha Lawal ní ìbàlórúkọ jẹ́ lélẹ́yìí o, ó lóun ò dẹ̀ ní gbà.
Ó ti dáhùn.
Ó nítorí pé ó ti dáhùn. Ó nítorí wọ́n ti defame character òun, ó náà ń pè ní defamation of character. Aisha Lawal wá ní bí Istijaba bá fẹ́, ó ní tó bá kọ̀, ọláfikàn yà lọ wá àwọn lọ́ọ̀yà tó dáa o. Ó nítorí òun máa gbé wọn lọ sí ilé ẹjọ́ fún ẹ̀sùn ìbàlórúkọjẹ́. Ẹ ṣèyẹn lé ní.
Bẹ́ẹ̀ni, ó ti dé.
Kò pẹ́ sígbà yẹn, òun ni Istijaba padà jáde, ó bá tún ṣe fídíò míì láti fi lè sọ pé ẹ máa wo, normally àwọn náà ti júwe Aisha Lawal yẹn tí gbogbo ayé ti máa Aisha Lawal tí wọ́n ń sọ. Làwọn bá jáde nọ́bà Aisha Lawal táwọn ń sọ kò ń ṣe eléyìí tí àwọn èèyàn sọ̀rọ̀ rẹ̀ yẹn o. Meanwhile, wọ́n ti júwe ẹ̀ lọ́nà táwọn èèyàn fi mọ̀ pé òun ni.
táwọn èèyàn Mọ̀ ọ́.
Wọ́n l'Aisha Lawal tó ń ṣe tíátà, wọ́n ní tó ṣe ẹ̀sìn sọ́ọ̀pù aṣọ sí Ìbàdàn. So Istijaba wá jáde, wọ́n ṣe public a lè pè ní apology gan, because wọ́n kàn jáde sọ pé Aisha Lawal tí àwọn èèyàn ń sọ kì í sóhun làwọn ń wí o. Ìgbà tí Aisha Lawal gbọ́ nǹkan tí Istijaba sọ, Aisha Lawal ní gbogbo ohun tí wọ́n sọ yẹn, ó ní wọ́n sọ sínú àpò jàlámí àwọn ni o.
Ara wọn ni.
Ó ní torí òun ò ní di public apology. Ó ní tí wọ́n sọ yẹn, òun gbọ́dọ̀ rí i pé òun máa jẹ́ kán mọ̀ pé wọ́n ti fẹnu já ilé agbọ́n, pé ìtàn ṣe yẹn ò yàtọ̀ sí pé yẹn fẹnu já wáyà. Ibi tá à ń lọ lórí ètò tí mo ní ká sọ ni, àpọ̀lọpọ̀ yẹn wá sọ pé à bí Istijaba ṣe ti ṣe apology tó ti ṣe fídíò míì yẹn, wọ́n lọ yẹ ká Aisha Lawal fojú fò ní. Àmọ́ Aisha Lawal ní kò sí nǹkan tó jọ o, ó lóun ó gbé dé ilé ẹjọ́. Ǹjẹ́ gbígbé tá Aisha Lawal takú póun máa gbé wọn délé ẹjọ́ yẹn, ṣáà lè sọ pé ó jẹ̀bi bí? Ṣé lẹ́yìn ìgbà tí Istijaba ti bẹ̀bẹ̀ pé Aisha Lawal yẹn kọ́ làwọn ń sọ, ǹjẹ́ lóòótọ́ ni pọ́ yẹ ká Aisha Lawal kó foríjì wọ́n? Ṣùgbọ́n Aisha Lawal ní ibi tí wọ́n ti bà orúkọ òun jẹ́ dé, ó ní ẹsẹ̀ ò lè rìn débẹ̀ o. Pé nítorí náà, Ó ní ilé ẹjọ́ nìkan ni ó gbà wọ́n tẹ̀.
Tẹnu dé.
Ìta ń gbéyẹ̀wò lórí ètò lẹ́ni nìyẹn. Ẹ kí àwọn aráalé, kémi náà lọ kí àwọn èèyàn. Mo kàn ní kí n sáré ṣe pápápá pé ìta gbé wá gan. Ẹni pé bẹ́ẹ̀ mo sáré gbà lọ.
Bẹ́ẹ̀ni, ara ti ọ̀rọ̀.
Ọ̀rọ̀ ńlá ni, ọ̀rọ̀ ńlá ni.
Bẹ́ẹ̀ni, a kí gbogbo ilé o, a kí gbogbo ilé pé a kú ọdún o.
Ooo.
Ẹ̀mí wa ó ṣọpẹ́ o.
Àmín o.
A kí gbogbo ilé pé a kú ọdún o.
Àwa nìyẹn o.
Pé ọdún àdúpẹ́ fún Ọlọ́run pé àti ń retí ẹ̀, ó tún bá wa láyé.
Àdúpẹ́, àdúpẹ́.
Ó tún ti di pé ọjọ́ kìíní, ọjọ́ kìíní, ó tún ń gùn.
Ọdún tó ti ń lọ tiẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ ni, àdúpẹ́ fọlọ́run.
Wọ́n bá fi máa dọjọ́ mélòó kan, á bá sọ pé iléyá ti kọjá.
Àti pé ó ti kọjá sẹ́yìn. Àdúpẹ́ fọlọ́run pé tó jẹ́ kí ó ṣojú ẹ̀mí wa. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo ará ilé pátápátá, gbogbo àwọn ìyá wa, èyí tí wọ́n náwó sí wa pé ká fi nǹkan ká fi ṣọdún. Àdúpẹ́ lọ́wọ́ wọn, àdúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa. Ọlọ́run ló máa bá wa dúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo ojúpọ̀nà tẹ́nìkọ̀ọ̀kan wa ń tọ̀, tá a ti ń rí jẹ, tá a ti ń rí mu, lágbára Ọlọ́run, kò ní dí o.
Àmín.
Lágbára Ọlọ́run, àwọn ọmọ yín náà, ẹ jèrè wọn.
Àmín o.
Àdúpẹ́ o.
Àdúpẹ́.
Àdúpẹ́ pé Ọlọ́run bá ràn yín lọ́wọ́. A tún wá kí wa lẹ́ẹ̀kan sí pé a káàbọ̀ sí orí ètò wa ti current affair ní QH Radio. Àtúndé bá a ṣe ń dé o. Àtún ní ìròyìn tí Aláàjì tún gbé wá látún ní pé ká tún wá fi omi, ká tún wá fi jomi tó rọrọ̀.
Ká fi jomi tó rọrọ̀.
Ká tún wá gbé bó yẹ kó ṣe rí. Àti mọ̀ pé ọlọ́gbọ́n ni yín, kẹ́ tún wá bá wa dá sí i. Lágbára Ọlọ́run, Ọlọ́run ní dààmú ẹnìkọ̀ọ̀kan wa. Àtúndé bá a ṣe ń dé o. Mo tún wá fàsìkò yìí náà kí Ìyá wa Miss Monique Akínpẹ̀lú.
Mrs Monique Akínpẹ̀lú, ẹni ẹ̀yà ní mo jíṣẹ́ o. Wọ́n rán mi sí yín personally.
Aláàjì àti mọ̀ wá iṣẹ́ yín.
Wọ́n ní TJ làwọn rán mi sí o.
Bẹ́ẹ̀ ni, a kí yín o, ìyá wa, ẹ jèrè àwọn ọmọ tiyín náà lágbára Ọlọ́run, kò ní sẹ̀mí yín. A kí gbogbo wọn láìkan sí pé ẹ káàbọ̀ sórí ètò. Ìlú ọmọ yín, olólùfẹ́ yín tí gbogbo wa mọ̀ sí TJ of Ghana mo kí wa pé ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí i.
Tó gbogbo ẹ̀yin aráalé, a kì í pé ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí láti gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ wa.
Bẹ́ẹ̀ ni.
Ìdí abájọ tá a fi ń kí yín náà ni pé a máa ń sọ fún yín pé lábẹ́ bí tí wulẹ̀ kó rí, àbí lábẹ́ bí tí wulẹ̀ kó mọ̀, a lè gbàgbé gbogbo ẹ̀yin olólùfẹ́ wa.
Láyé láyé.
Ìdí náà dẹ̀ nìyẹn tó fi jẹ́ pé anytime tá a bá ti dé sórí ètò lẹ́fi máa ń rí pé a ò kì í kó yan yín kéré. A máa rí pé a kọ́kọ́ kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́, tá a dẹ̀ gbọ́dọ̀ rí dájú pé a kan sára sí yín.
Bẹ́ẹ̀ ni o.
Tó ǹjẹ́ Àmọ̀rírì yín.
àmọ́ rírì wọn.
Ǹjẹ́ bí a ṣe máa lọ sórí ètò lénìí, a máa kọ́kọ́ lọ kí gbogbo ẹ̀yin tó jẹ́ pé bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ̀ ń gbọ́ wa lọ́wọ́ lórí rédíò. A kí gbogbo ẹ̀yin èèyàn tó jẹ́ pé ẹ kì í fi ètò wa ṣeré. Ọ̀túnba Abdullahi, Ọ̀túnba gbogbo lé, wọ́n ti wọlé sórí ètò.
Ẹ káàbọ̀ sà.
Bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Ẹ káàbọ̀.
Ọ̀túnba Abdullahi ti wọlé sórí ètò. A kí a dẹ̀ kí ẹlẹ́gbọ̀n àgbà, àwọn náà ti wọlé.
Mr Ayékòótọ́.
Ìyẹn Mr Ayékòótọ́.
Ẹ káàbọ̀.
Àwọn ní àgbàlagbà àdúgbò olójú bá dẹ́rù bọ́mọ mi. Tó ǹjẹ́ ló kọ gbogbo àwọn sàbẹ́ ní iléeṣẹ́ QH Radio?
Bẹ́ẹ̀ni o.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàbọ̀ lẹ́ẹ̀kan sí pé ẹ kú àmójúbà wa.
Ẹ káàbọ̀.
Senior Prophetess Mama J, a kí wọn náà pé wọ́n káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
Bá a ṣe sọ̀rọ̀ bákan náà, a kí Mrs Margaret Agboola, ìyá wa dáadáa.
Agboola. Ẹ káàbọ̀ sórí ètò mà.
A kí Mrs Margaret Agboola pé wọ́n káàbọ̀ sí orí ètò. Alájà Fatima Raji láti Atlanta, Georgia, a kí mọ̀mọ́ pé wọ́n káàbọ̀. Ambassador Mọ́jì ó bàjẹ́ Agbọ̀rọ̀dùn, a kí mọ̀mọ́ pé wọ́n káàbọ̀ sí orí ètò. Bákan náà, Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà QH Radio láti Republic of Ireland.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
A kí Mrs Taiwo káàbọ̀ àti Mrs Ọlábímpé. Bí a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n gbọ́n náà ń gbọ́ ètò wa lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí báyìí. A dẹ̀ kí Mr Adéyẹmí Babson láti Kòròdú.
Ẹ káàbọ̀.
Alájà Dàúdù tí wọ́n jẹ́ ìyá àdínì.
Bẹ́ẹ̀ ni, ìyá àdínní, ẹ káàbọ̀ sórí ètò.
Akẹ́kọ̀ọ́ káàbọ̀. Mrs Ọmọwá, akínyìn o, àti Mrs Id Nobu tí wọ́n jẹ́ yèyé oge QH Radio.
Ẹ káàbọ̀ sórí ètò.
Akẹ́kọ̀ọ́ káàbọ̀. Mr Moses D1 láti France.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àwọn náà ti wọlé. Mr Rafiu Ismaila láti China, àwọn náà ti wọlé sórí ètò bá a ṣe ń sọ̀rọ̀ bí àwọn àtẹ̀jíṣẹ́ yẹn ṣe ń wọlé nìyẹn o.
Jíjọ́, ẹ káàbọ̀ sórí ètò. Bẹ́ẹ̀ náà ni.
Àwọn tí Chinchin Chong, akíyàn kíyàn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Mrs Monique Akínpẹ̀lú, mo rí pé yìí ti kíyàn tẹ́lẹ̀.
Ẹ tún bá mi túmọ̀ kí.
Akí Mrs Monique Akínpẹ̀lú pé wọ́n káàbọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò.
Adẹ̀ kí Mrs Abraham Ìlọ́ tí wọ́n jẹ́ akọ̀wé àgbà gbogbo.
Bẹ́ẹ̀ ni, yá wa.
Àkí wọn pé wọ́n kú pé wọ́n káàbọ̀ sí orí ètò, àkú ọdún, àkú ìyèdún.
Ẹ káàbọ̀ sórí ètò. Àkú ọdún. Bẹ́ẹ̀ ni.
Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú, àkí wọn gan pé wọ́n káàbọ̀ sórí ètò yìí.
Ẹ káàbọ̀ sórí ètò mọ́.
Adẹ̀ kí Mrs Sofiat àti Mrs Fúnmiláyọ̀ láti Amẹ́ríkà.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àkíyàn náà pé wọ́n káàbọ̀ sí orí ètò bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Bákan náà, from Lagos, Mr Azeez látẹ̀kọ́, àkíyàn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ṣé bá a ti kí Mr Rafiu Ismaila láti China? Àti kí wọn.
Bẹ́ẹ̀ ni.
Àwa kí ọmọ jagun náà káàbọ̀ láti Libya.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Tó ń káàbọ̀. Alhaji Tajudeen Adio láti Amẹ́ríkà.
Bẹ́ẹ̀.
Àkí bàbá pé wọ́n káàbọ̀.
Bàbá wa, ẹ káàbọ̀ sórí ètò sà.
Àwọn ní bàbá àdínní QH Radio.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Àmọ́ tí kí Ọ̀túnba ẹ̀mí ló la fẹ́ kí Ọ̀túnba bá wọn, Ọ̀túnba mọ̀ láàkí àwọn.
Ẹ dídá kí wọn, àsìkò ọdún la wà.
Ọ̀túnba wa ní ìdààmú tẹ̀ ń fún wa báyìí torí Ọlọ́run àti bẹ́ẹ̀ ṣe wọlé tẹ́ ti send message sí wa láti ń kí yín, ṣé àwa kúrò lórí ètò ká mọ́ kí ẹ̀yin nìkan?
Wọ́n ti fẹ́ ni.
Ẹ máa wọ̀ tó bá o, wọ́n fẹ́ fẹ́ràn ni o, èyí ní parọ́ fún yín, wọ́n fẹ́ fẹ́ràn ni. Kọ́ máa jẹ́ pé àwọn àtàyè kò tọ́, wọ́n ti ṣe mítìnì.
Wọ́n ti ṣe mítì pé à.
Torí mo ṣe ń wò wọ́n yìí, wọ́n fẹ́ fẹ́ràn ni, ìsìn ní fún ilé sí kápẹ́ yẹ́nyẹ́ tù náà lẹ́fẹ̀ẹ́ jẹ, ẹ máa mú.
Wọ́n ti jáyé kò tó tù.
Ẹ máa mú afún yín, afún yín tó a kí gbogbo àwọn èèyàn. Bí àwọn ìbá tó ṣe wá ń wọlé sórí ètò, a máa jẹ́ kẹ́ ẹ mọ̀.
Bẹ́ẹ̀ni.
Báwọn èèyàn bá tó ṣe ń wọlé, a kí grandma àfin o.
Ìyá wa, ẹ káàbọ̀ sórí ètò
A kí ìyá wa dáadáa, grandma àfin. A kí wọn káàbọ̀ láti Amẹ́ríkà. Ìyá dáadáa ni wọ́n sì wà. Ìyá dáadáa ni wọ́n. Ẹ ṣeun gan ni, grandma àfin, akíngbẹ́ káàbọ̀ sórí ètò mà. Bákan náà, bí a ṣe wá kí gbogbo àwọn aráalé tán, ẹ má jẹ́ àgbàgbé ìyá ẹgbẹ́ wa.
Mò ń sọ ẹnu yín ni.
Ẹ ah, èmi kò àmọ́ pẹ́ sọ mi. Ìjọ ọjọ́ bíi ìjọ tí lọ́lí màmá bá fẹ́ ṣe bẹ́ẹ̀ ni, Kóńkálùkù yà wá agbádá.
Ó ti di dandan, Aláàjì.
A kì í jẹun nínú stúdíò. Ọjọ́ yẹn ẹ máa jẹun. Ẹ wàá fi àwọn oògùn tí ó bá ní jẹ́ kí eku Àwọn ẹ bẹ́ẹ̀ ni, àwọn oògùn tí ó bá ní jẹ́ kí èkúté máa jẹ wáyà.
Àjọ fòkòlè rún bẹ̀.
Ṣe ìdí tá a ṣe kí n jẹun ní studio ni pé tí àwọn eku bá ti gbóòórùn, lóòótọ́ kò sí eku ní surroundings, but a ní mọ ibi tó ti máa disappear ni.
Àwọn èèrà gan wà á disappear di.
Ṣùgbọ́n lọ́jọ́ ìtẹ́ bá ti wá jẹun ní studio tán, ẹ wà tún nu studio sí so that nǹkan kò fi ní wọlé.
À ṣàtúnṣe. Kò sí wàhálà. Ẹ ṣé, Aláàjì.
Akí Lọ́lí Mama káàbọ̀ sórí ètò.
Ìyá, ẹ káàbọ̀ sórí ètò, ẹ kú ọdún.
Akí Lọ́lí Jọlí Mama.
Mama, ìyá rere, ẹ káàbọ̀ sórí ètò.
ìpè wọn káàbọ̀. Akí ìyá rere, ìyá ẹgbẹ́ wa.
Bẹ́ẹ̀ ni.
QH Radio. Ẹ wo ẹ̀yin aráalé, ẹ̀yin ìyá wa tó ṣẹ́kù, ẹ bó ṣe jẹ́ nìyẹn o. Bá a ṣe ń pọ́n Lọ́lí Mama lé, bẹ́ẹ̀ náà la ṣe ń pọ́n iná.
Bẹ́ẹ̀ ni, àyọ nìkan lẹ̀.
Ààyò ẹnìkankan sílẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ bá ti ń gbọ́ wa lórí ètò, gbogbo yín pátápátá lẹ tóbi.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ṣé ní bá a ṣe ń pọ́n Lọ́lí Mama lé yẹn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ló máa ń sọ fún wa pé ó tọ́ ká tó pọ́n wọn lé jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀, torí àwọn kan náà ló tún sọ pé ẹjú ẹ máa pẹ́ lọ́lé màmá lé o.
Ṣé rí, ó tọ́ ká tó pọ́n wọn lé, mo dẹ̀ pé yóò yí ẹ̀yin náà, gbogbo ẹ̀yin ìyá wa.
Bẹ́ẹ̀ ni, ó yá àwọn ìyá wa.
Wọ́n ní ẹni tó bá ṣe tẹ́nìkan ò ṣe rí, ó yẹ kí ó gba ọpẹ́ tẹ́nìkan ò gbà rí.
Bẹ́ẹ̀ ni, ó ti di dandan.
Ẹni tó bá ṣe, ẹ wo, bàbá kan sọ̀rọ̀ kan jọ kan, ó lẹ́ni tó bá rú òfin, tó ṣe nǹkan tí ò dáa tẹ́nìkan ò ṣe rí, ó yẹ kó jẹ ìyà tẹ́nìkan ò jẹ rí.
Rí nílùú tó fi ti ń gbé ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ nílùú tó fi ti ṣiṣẹ́. Ó ní bẹ́ẹ̀ náà ló fi jẹ́ pé ẹ ń bá ṣe dáadáa tẹ́nìkan ò ṣe rí, ó yẹ kó gba ọpẹ́ tẹ́nìkan ò gbà rí.
Bẹ́ẹ̀ ni.
Torí pé àwa jẹ́ ẹni tó máa ń fẹ̀mí ìmoore hàn ni o. Àìmọye celebrity ló jẹ́ pé tó bá ṣe nǹkan kan fún un, kò tiẹ̀ ní sọ lórí rédíò.
Bẹ́ẹ̀ ni.
Kódà ẹnìkan kò ní gbọ́ pé wọ́n ṣe nǹkan kan fún un.
Even kó má jẹ́ celebrity gan, ó jẹ́ èèyàn gan lásán gan.
Àṣẹ tiẹ̀ mọ̀ pé Ṣé tiẹ̀ mọ̀ pé yàtọ̀?
Kò ní fẹ́ dúpẹ́ káwọn èèyàn mọ̀ pé lágbájá ṣoore fóun tí ó sì yẹ kó rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ṣé tiẹ̀ mọ̀ pé yàtọ̀ tó wà láàrin ti celebrity àti èèyàn lásán ni pé ẹ wo bí Lọ́lí Mama ṣe wà yìí, gbogbo àgbáyé ló mọ̀ pé wọ́n fún wa ní gift mọ́tò kan. Gbogbo èèyàn ló mọ̀ pé wọ́n fún wa ní gift mọ́tò kan.
Bẹ́ẹ̀ ni, bó ṣe gbọ́dọ̀ rí.
So kìíní yẹn ti lọ nínú ayé gbogbo alẹ́ nìkan tó sọ lórí TikTok débi pé à Lọ́lí Mama yẹn òun dà mọ́ orí platform àwọn ló wà. Lọ́lí Mama tó fún Quadri Hamzat ní mọ́tò yẹn, orí platform àwọn ló wà, pé so òun dà ẹ kò dẹ̀ rẹ́ni ẹlẹ́ni.
Kò dẹ̀ rẹ́ni lẹ́ni rí, ó tún.
Bọ́n ṣe máa ń parọ́ nìyẹn. Láfi máa ń sọ pé ẹni tó bá gbọ́ anything lórí social media, ẹ má tẹ̀lé.
Ẹ ti máa ń sọ tipẹ́.
Tẹ́ ẹ bá ti rí àrídájú pé à ẹ̀rí tó lẹ́sẹ̀ ńlẹ̀ òun lè lé lórí kinní yẹn, ẹ má tẹ̀lé.
Torí Wọ́n lè fún yàn ní PB.
Social media yín tí wọ́n mọ̀ ni wọ́n máa sọ. Àlọ́jọ́ tí mo gbọ́ tí wọ́n ń sọ ní fẹ́ kí náà ń pe TikTok àbí nǹkan pé Wọ́n ní gẹ́ẹ̀ Lọ́lí Mama múríà sódìdí Lọ́lí Mama ló di gẹ́ẹ̀ lọ́dọ̀ yín, ságbàlagbà á jẹ́ bí gẹ́ẹ̀.
TikTok náà ni. Wọ́n ṣàfẹ́ jù lọ jù bọ̀.
Ó ti yẹ yín, wọ́n fẹ́ wò bóyá máa bọ́ sójú ọ̀nà.
Ẹ máa bọ́ sójú ọ̀nà pé.
Lọ́ba ní à gẹ́ẹ̀ Lọ́lí Mama yẹn gan àwọn ẹ̀gbọ́n kan, ṣé Lọ́lí Mama á jọmọdé?
Ọ̀rọ̀ pé ìtàn bá sọ̀rọ̀ kò ní dá wọn lóhùn.
Tó ti yé yín, wọ́n ní à Lọ́lí Mama yẹn máa wá sórí platform àwọn náà, àwọn monitor òun láfi sáré dìbọn kẹjọ kejì pé dákun, Lọ́lí Mama tán sọ TikTok kò ń ṣe Lọ́lí Mama tí wà o.
Àwọn gan wọ́n sọ pé bí TikTok ṣe dáa tó, àwọn mọ̀ pé ó dáa, ṣùgbọ́n àwọn ò like ẹ̀.
Wọ́n láwọn ò tiẹ̀, àwọn ò débẹ̀ rí.
Kò sáyè.
Àwọn ò tiẹ̀ ráyè láti máa ibi tá à ń lọ ń bẹ̀ yẹn ni pé gbogbo ẹ̀yin ìyá wa pátápátá lè wà very important sí wa.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n torí pé a jẹ́ ẹni tó jẹ́ pé ó máa ń fi ẹ̀mí ìmoore hàn, ṣe rí ẹlòmíì kán gbé ọkọ̀ ojú omi fún un, ṣe é gbọ́ ọkọ̀ ojú omi ńlá báyìí, ẹ wo bó ṣe ga tó yẹn, ẹ lè gbọ́ kó sọ ní public.
Yóò ṣẹnu mìíràn ni.
Tó bá kàn dórí orí fóònù lásán ni ó ti pè ń dọ̀, ó ti dúpẹ́ tán nìyẹn. Á dẹ̀ máa bá ètò tiẹ̀ lọ. Bẹ́ẹ̀ báwa ṣe rí nìyẹn. Ẹni tó bá ṣoore tẹ́nìkan ò ṣe rí, ó máa gba ọpẹ́ tẹ́nìkan ò gbà rí.
Ká fẹ̀mí ìmoore.
A máa ń try láti fẹ̀mí ìmoore hàn. Bákan náà, bí a ṣe ń tẹ̀síwájú, ẹ má gbàgbé pé a máa ń sọ fún yín ní ọjọ́ kan, a sọ̀rọ̀ nípa mọ́mì wa tá a sọ pé wọ́n jẹ́ ọmọ ìjọ Canaanland.
Bẹ́ẹ̀ ni, Alhaji.
A sọ̀rọ̀ nípa wọn. A tún fẹ́ forí ọ̀fẹ́ àtàsìkò yìí ká tó fi kí Mrs Florence Oyèbánjọ tí wọ́n jẹ́ ojúlówó ọmọ ìjọ Winners Chapel Canaanland.
A kí yín o.
A kí ìyá wa Mrs Florence Oyèbánjọ ìpè Tó ẹ káàbọ̀ sórí ètò yìí o.
Ìyá wa, a kí yín o. Ẹ káàbọ̀ sórí ètò.
Tó lẹ́yìn ìgbà náà, bí àwọn èèyàn bá ṣe ń wọlé, a jẹ́ pé a jẹ́ kí ẹ máa gbọ́.
Bẹ́ẹ̀ ni.
Dédé àti kókó nǹkan tí à ń gbé yẹ̀wò, ẹ má gbàgbé àwọn ọ̀rọ̀ tí à ń discuss lórí ètò tá a la gbé wá. Ẹ má gbàgbé, mo tún máa tún sọ fáfàní àwọn tó jẹ́ pé wọ́n tí ì gbọ́ tẹ́lẹ̀
Wọ́n ṣẹ̀ wọlé.
àti fún àwọn tó jẹ́ pé wọ́n ṣẹ̀ wọlé.
Ọmọbìnrin kan bẹ, ọ̀pọ̀lọpọ̀ yín lè máa mọ̀, ó ń jẹ́ Aisha Lawal, àbí kí n sọ pé arábìnrin kan bẹ, torí Yorùbá lágbára. Tábà lọ́mọbìnrin kan, wọ́n á rò ká sọmọ kónkóló wà ní.
Sọmọ kónkóló ni.
Ok, ẹ jẹ́ ká ní arábìnrin kan bẹ, ó ń jẹ́ Aisha Lawal. Aisha Lawal tá à ń sọ yìí, òṣèré orí ìtàgé ni tí gbogbo èèyàn sì dá mọ̀. Ṣàdédé ni ẹnìkan náà, àwọn náà kì í sọ ọmọkùnrin, ká sọ pé arákùnrin kan.
Bẹ́ẹ̀ ni, arákùnrin kan.
Àwọn náà jáde, wọ́n ní ìjà kan ń bẹ láàrin àwọn àti MC Olúọmọ. Wọ́n ń po onítọ̀hún ní Istijaba. Istijaba ló wá jáde tí wọ́n sọ̀rọ̀ tó pọ̀ díẹ̀. Lára àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn, ibẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní send fídíò náà sí Aisha Lawal. Ọ̀rọ̀ tí wọ́n sọ náà ni wípé wọ́n ní láwọn àsìkò ìgbà kan, ọ̀pọ̀lọpọ̀ mọ́tò l'MC Olúọmọ ti gbà lọ́wọ́ àwọn. Wọ́n ní lára mọ́tò tó gbà lọ́wọ́ àwọn, ìkan bẹ́ńbẹ́ tó jẹ́ pé Venza ni, colour blue dẹ̀ ni. Wọ́n ní colour blue Venza yẹn, nígbà tẹ́ MC Olúọmọ gbà á, wọ́n ní obìnrin ló gbé fún nìbàdàn. Wọ́n lórúkọ ọmọbìnrin yẹn dẹ̀ ń jẹ́ Aisha Lawal. Wọ́n láìsà Lawal tá à ń sọ yìí, òun ni lady tó ṣẹ̀ sí ṣọ́ọ̀pù aṣọ sí ìlú Ìbàdàn. Wọ́n júwe ẹ̀ bọ́n ṣe sọ káwọn yẹn lè dá mọ̀. Kò pẹ́ tí wọ́n ṣe fídíò tán, ṣe ẹ̀dẹ̀ mọ̀ pé àwọn blogger, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ní TikTok, Àwọn èrùn, àwọn wulẹ̀ tí ń wá ọ̀rọ̀ tí wọ́n máa fi ta yín.
àwọn èrùn. Bẹ́ẹ̀ ni.
Kí lọ̀rọ̀ dórí social media tán, wọ́n bẹ̀rẹ̀ sí ní fẹnu bà Aisha Lawal jẹ́. Wọ́n bàjẹ́ yánnayànna débi pé ọ̀rọ̀ social media, ẹni tí ò bá fi sùúrù gbé, ẹlòmíà fẹ́ lọ pokùnso tí wọ́n bá ń sọ̀rọ̀ ẹ̀ social media.
Bá pò nífun pọ̀.
Ṣùgbọ́n ẹni tí wọ́n ń sọ̀rọ̀ ẹ̀ ló gbọ́dọ̀ mọ̀ wípé gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yìí, wọ́n mọ̀ ẹ́, wọ́n rí ẹ rí. Tó bá ti ń sọ̀rọ̀ ẹ bẹ́ẹ̀ lórí social media, kà kún wípé àwọn aláìmọ̀ kan ló ń sọ̀rọ̀. Tòtò gbà yẹn, Aisha Lawal ló ń bẹ̀rẹ̀ sí ní ronú, òun ò tiẹ̀ wá lójú oorun mọ́. Ó ló tún wá bọ́ sásìkò ọjọ́ bí òun. Ó ní program tí Istijaba gbé jáde tó sọ yìí, ó ló bà òun nínú jẹ́ débi pé ó tún bà ìyá tó bí òun nínú jẹ́. Ó ní ṣùgbọ́n ibi tọ́rọ̀ wá dé dúró yìí o, ọ̀rọ̀ pé ẹjọ́ torí Ọlọ́run kò sí ńbẹ̀. Ó ní òun máa rí wípé ilé ẹjọ́ ló máa bá wọn yanjú ẹ̀. Kò pẹ́ tó sọ̀rọ̀ yẹn tán ni Istijaba bá padà tó ṣe fídíò míì, ló wá sọ̀rọ̀ pé Aisha Lawal tó ń sọ kò ń ṣe eléyìí tí àwọn èèyàn ń sọ̀rọ̀ nípa ẹ̀ lórí social media o. Ìyẹn wá yín mú pé ọ tẹ́ ẹ ti júwèé mi, ó ti lọ, tẹ́ ẹ ti júwèé mi, ẹ ti sọṣẹ́ tí mò ń ṣe. Ọ wá sọ pé nítòun òun ò fẹ́ apology tí wọ́n ń ṣe. Ó ní pé ilé ẹjọ́ ló máa gbà wọ́n tẹ̀. Ilé ẹjọ́ tó wá sọ yẹn, lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wípé ọmọbìnrin yìí kò yẹ kó ṣe bẹ́ẹ̀. Wọ́n nígbà tí Istijaba ti padà jáde tó dẹ̀ ti ṣe apology, wọ́n lọ yẹ ká Aisha Lawal kó fi ọ̀rọ̀ náà lẹ̀, kó lọ bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n etí arábìnrin yìí sọ ni pé gbogbo àwọn tó ti bà òun lórúkọ jẹ́, ìta ló máa lọ kó kúrò lẹ́nu gbogbo wọn padà.
Ibi tẹnu dé.
Gbogbo ibi táwọn yẹn náà ti sọ dé tó ń kálukú bẹ̀rẹ̀ sí ní sọ Aisha Lawal yẹn ọ̀tọ̀ ni, ọmọ burúkú ni, àwọn tí ò rí rí wọ́n ń pè lọ́mọ burúkú.
Etí tó sì gbà lọ kò lè gbá bọ̀.
Etí tó gbà lọ kò gbà bọ̀. Tó ọ̀rọ̀ rẹ o, ṣé ọ̀rọ̀ tí Istijaba sọ, ṣé ká ní wọ́n ṣọ̀rọ̀ sọ ni? Aisha Lawal tó ní òun ò gbọ́ ẹ̀bẹ̀, òun ò dẹ̀ nígbà public apology, àfi kí wọ́n pàdé òun lé ẹjọ́, ṣáàmà lòun ló jẹ̀bi. Ó nítorí pé ìtàn pè ní defamation of character, ó ní ojú bẹ́yẹn lọ. Ó ní wọ́n ti defame character òun, òun ò dẹ̀ ní gbà. Àwọn kan wá ní à ó yẹ kó fojú fò ó nígbà tó ti ṣe fídíò míì tó dẹ̀ ti lóun kọ́. Bẹ́ẹ̀ làwọn kan sọ pé ṣe ìpọ́ ọmọ ọlọ́mọ kó tó build orúkọ ẹ̀. Ó nígbà tóun bẹ̀rẹ̀ láti build ara òun, ìgbà tóun fẹ́ bẹ̀rẹ̀ business òun, ó lóun máa ń lọ sí Onitsha tàbí Aba tiẹ̀ ni. Ó ní mọ́tò adìẹ lòun máa ń tẹ̀lé láti Èkó lọ sónìtsà. Òun á wá lẹ nose mask mọ́ mú kán mọ́ bá dóhùn mọ̀.
Kọ́mọdé.
Ó ní kó tó wá di pé òun dẹ̀ tó ń ná China. Ó ní ṣùgbọ́n òun àtàwọn adìẹ làwọn jọ máa ń jókòó nu mọ́tò tó ń bá lọ ń kó aṣọ wá látòníṣà àbí bóyá bá àbí nǹkan kan ni. Ó ní sọ nítorí ìdí eléyìí àti build orúkọ òun ṣe nǹkan tó rọrùn.
Kò easy.
Ẹnìkan tó wá lóun fẹ́ ba orúkọ náà jẹ́. Tó tíjẹ́ ẹ jẹ́ àfi ojú inú ká fi wọ̀rọ̀ náà.
Alhaji, ẹ ṣe gan. Ṣe rí ẹ ilé tí ẹ tún mú wá ẹ n tó dáa ni. Ṣe rí ní èròǹgbà tèmi, ṣe rí bí àwọn èèyàn wa lóde Nàìjíríà bí wọ́n ṣe ń lo social media, Mi rò bí nǹkan tó bójúmu tó ni, torí pé àtọmọdé àtàgbàlagbà wọn ò ní rí òkodoro nǹkan tó ṣẹlẹ̀, wọn ò ní mọ n tó ṣẹlẹ̀, wọn ò dẹ̀ tí ì ní rẹ́ẹ̀rí pé nǹkan báyìí lẹ́yìn lágbájá ṣe. Wọn á bọ́ social media, wọ́n á máa fẹnu wọn.
Àti ìpìlẹ̀ polówó.
Àti ìpolówó ọjà.
Ok, ẹ sọ̀rọ̀ díẹ̀ náà, a máa play láàrin méjì.
Wọn àti ní mọ pé ẹni yìí ṣó ṣe báyìí àbí kò ṣe báyìí. Wọn á bọ́ social media, wọn á bà lórúkọ jẹ́ lọ.
Yànnàyànnà.
Yànnàyànnà tí ó rẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, torí pé etí tó bá gbà lọ kò ní gbà bọ̀. Aláàjì, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ ẹ jẹ́ kí n mú àpẹẹrẹ wá. Ẹ wo ìgbà tí Portable tó bẹ̀rẹ̀ sí accuse Saheed Òṣùpá lórí social media.
Tó sọ pé ẹ̀yin fans mi.
Ẹ̀yin fans òun, kinní kan ní ìjàpá ni, kinní kan ló láhùn ni.
Ó láwọn, ok.
Tó bẹ̀rẹ̀ sí ń kí Saheed Tó kí Saheed Òṣùpá lórí kì tí ò yẹ kó kì í.
Àpẹẹrẹ tẹ́ mú wáyé lágbára.
Ó ní ìdí mo fi lọ sọ́dọ̀ Portable, bó ṣe pé Portable yẹn jórí jàgbà tó. Ẹ jẹ́ ká wò gbà tí wọ́n ti gbé Portable lọ ilé ẹjọ́. Tí wọ́n ti gbé Portable lọ ilé ẹjọ́, ẹ mọ̀ pé ara rọ̀ Portable.
Ara rọ̀ ọ́.
Kì í ṣe pé àwọn kan ò tọ́ ń jà lórí social media.
Àmọ́ rò pé ìtọ́jú òun rí.
Ìtọ́jú òun rí níbi tó ń lọ, bó ṣe jẹ́ pé ọjọ́ 2, ọjọ́ 3 ló lò ń bẹ́ẹ̀. Ó mọ̀ pé ibẹ̀ kì í ṣe ilé tí ọmọlúàbí máa ń lọ.
Ìyẹn náà fi máa ń ní ẹ̀wọ̀n òjọlé.
Ẹ̀wọ̀n òjọlé. Àpẹẹrẹ kejì, ẹ tún jẹ́ ká wo ìdí tó yẹ pé àwọn èèyàn wọn ní mọ̀ nǹkan tí wọ́n máa fẹnu ara wọn sọ bí tí wọ́n bá ń rí ìbínú. Ètò tí a ṣe lánàá, ẹ jẹ́ ká wo ohun tí wọ́n sọ pé Mr. Yomi Fabiyi ṣe, tí tó jáde síta tó sọ pé Mr. Yomi Fabiyi kò tí ì ṣe kò tí ì ṣe forensic.
Kíní fún forensic Tó fi ní ọ̀sẹ̀ fẹ́ lọ béèrè.
Wọ́n á bí léèrè pé ìjẹ́ ṣé ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ pé Mr. Yomi Fabiyi ò tí ì ṣe fún forensic, ṣé ẹ lẹ́rìí ẹ̀ lọ́wọ́? Ìgbà tó di pé ṣé wọ́n lẹ́rìí ẹ̀ lọ́wọ́ lòun ń lọlẹ̀ ló di pé òun máa lọ lọ́la, òun máa lọ béèrè ẹ̀rí náà.
Ó ń lọlẹ̀ o.
Ṣé mọ̀ pé tó wáyé pé wọ́n ti ń fi àwọn tó jẹ́ pé tí wọ́n bá ń fẹnu wọn jìyà lórí social media, tó bá ti fi wọ́n jòfin, aláàjì, wọ́n á máa dínkù, torí ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ń ṣì lọ́nà, ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n bà lórúkọ jẹ́, tó jẹ́ pé tí tó bá dẹ̀ ti gbá lọ kò ní gbá bọ̀, tó jẹ́ pé tán bá sọ̀rọ̀ ẹlòmíì, tó jẹ́ pé ẹlòmíì nífẹ̀ẹ́ ẹni tí wọ́n sọ̀rọ̀ ẹ̀ láì da ẹ̀, tẹ́ni tó nífẹ̀ẹ́ rẹ̀ ó lè fẹ́ lè ní pp
Tí ò bá ṣọ́ra.
Tí ò bá ṣọ́ra, torí pé a wò pé iṣẹ́ ní tó nífẹ̀ẹ́ sí ni wọ́n ń sọ̀rọ̀ ẹ̀ báyìí. Torí pé nígbà tí Ìsìjàbà ti ẹnu bọ̀rọ̀ tó bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ MC Olúọmọ.
Míwà ọ̀rọ̀ MC Olúọmọ làwọn ń try láti sọ o. Wọ́n lẹ́ MC Olúọmọ ti ṣèbàjẹ́ oríṣiríṣi.
Tó ń sọ.
Ìyẹn làwọn ń sọ. Ẹ pé a sọ̀rọ̀ ń pa ní tó ṣẹlẹ̀ láàrin àwọn ẹ̀ta MC Olúọmọ, àwa ò mọ tó ṣẹlẹ̀ láàrin wọn, but mistakenly ibẹ̀ náà ti lọ kọlu Kọlu Aisha Lawal.
Aláàjì. Ṣe rí lọ́dọ̀ tèmi, èmi ò mọ MC Olúọmọ rí, èmi ò jẹun jẹ bọ́ lọ́rọ̀ tèmi. Nínú ọ̀rọ̀ tí Ìsìjàbà ń sọ, ẹ máa rí pé nínú ọ̀rọ̀ tó ń sọ, tó sọ pé gbogbo nǹkan tó Olúọmọ ṣe láì dáa, inú ẹ̀ náà láti rí ló ti jáde tó ti sọ̀rọ̀ fún Aisatu yìí.
Ọ̀rọ̀ fẹ́ǹsà.
Ọ̀rọ̀ fẹ́ǹsà tó jẹ́ pé ó múrọ́ wá yìí.
Wọ́n lẹ́ MC Olúọmọ ó because irọ́ náà pamọ́ sí.
Báwo la ṣe fẹ́ gba gbogbo nǹkan tó sọ fún Olúọmọ pé Olúọmọ ṣe, báwo la ṣe fẹ́ gbàgbọ́?
Ok. Ah.
Ṣé mọ̀ pé nínú ọ̀rọ̀ tí Ẹ mọ̀ pé gbogbo nǹkan.
Eré àtẹ̀tún yẹn lágbára o. Ẹ ní ọ̀rọ̀ tí Istijaba sọ, ó fẹ̀sùn oríṣiríṣi tó pọ̀, ó fi kan MC Olúọmọ.
Bẹ́ẹ̀ ni. Olúọmọ.
Ó wá ní lára nǹkan tẹ́ MC Olúọmọ ṣe tó ń dùn àwọn.
Bẹ́ẹ̀, tó ń dùn gan tó rọ̀ mọ́tò yìí gan ló
Òun gan jù. Ó ní pé tó tiẹ̀ dùn àwọn jù kan, lára nǹkan tó dùn àwọn jù ni wípé MC Olúọmọ gba Venza kan lọ́wọ́ àwọn, colour blue ni.
Colour blue ni.
Aisha Lawal yẹn gbé fún ó ló wá rí gbá lady tó ń taṣọ nìbàdàn yẹn.
Ló lọ gbé fún ní Ìbàdàn. Bẹ́ẹ̀ ni, bóyá sọ ní Aláàjì.
Wọ́n sọ tán, àwọn èèyàn gbé ọ̀rọ̀ yẹn, wọ́n gbé lọ bá Aisha.
Bẹ́ẹ̀ ni.
Aisha sọ̀rọ̀ tán, bàbá bá sọ pé irọ́ ni, pé ọ̀rọ̀ tán sọ ò rí bẹ́ẹ̀, pé Aisha ẹ̀kọ́ ni.
wá Kí ni Ìsìjàmbá gbogbo nǹkan tó sọ, kí ló fẹ́ fi ẹ̀rí dájú pé irọ́ kọ́ ni gbogbo ẹ̀sùn, ní irọ́ ni gbogbo ẹ̀sùn tó kà sí Olúọmọ lẹ́sẹ̀? Ìgbà tó dẹ̀ ń sọ ọ̀rọ̀ yìí, Aláàjì, a máa ti rí gbogbo etí tó ti máa gbọ́ pé nǹkan tí Olúọmọ ṣe, pé bó tẹ̀ ṣe dáa tó, àṣé wíwà bàjẹ́, tó jẹ́ pé a ti fún àwọn olólùfẹ́ rẹ̀, tá a ti fún wọn ní ìrẹ̀wẹ̀sì.
Ọ̀rọ̀ ńlá Ọ̀pọ̀lọpọ̀ ìyá ti tẹ̀lé ọ̀rọ̀ yẹn.
Èyí á ti kọ́kọ́ tẹ̀lé ọ̀rọ̀ tí Ìsìjàmbá sọ pé ṣé Ìsìjàmbá ó máa parọ́ mọ́ Olúọmọ ni.
Àwa ò sọ pé Istijaba tó Olúọmọ Tó ṣẹlẹ̀ láàárín wọn ò kàn wá àmọ́ o.
Bẹ́ẹ̀ ni.
But n tí tìjẹ́ ń try láti sọ ni pé ẹni tó fi ọ̀rọ̀ Aisha Lawal àti Venza kún ọ̀rọ̀ tó dẹ̀dẹ̀ yọ̀ rẹ̀yìn tí pé fúnra wọn náà tó jáde wípé ọ̀rọ̀ Venza yẹn ò rí bẹ́ẹ̀ mọ́, ní tìjẹ́ wá sọ pé kí wọ́n l'assurance kí gbogbo nǹkan yòókù tí wọ́n sọ.
Bẹ́ẹ̀ ni. Ọ̀rọ̀ mi yé yín. Bẹ́ẹ̀ ni, pé òótọ́ ọ̀rọ̀ wà bẹ́ẹ̀, torí pé èmi support nǹkan tí Aisatu fẹ́ ṣe o láti gbé lọ ilé ẹjọ́.
Òótọ́ Ẹ support ẹ.
Mo support ẹ̀ torí pé ìdí tí mo fi support ẹ̀ ni pé Ìsìjàbá wọn kì í ṣọmọdé, wọn ń ṣẹni tí wọ́n lè sọ̀rọ̀ sí lẹ́nu pé kó sọ kó ṣe nǹkan báyìí. Nǹkan tó wà nù wọn ni wọ́n sọ. Ìgbà tó dẹ̀ ti mú mọ́ àtàmọ́ àtàmọ̀ tó ti mú mọ́ tátàmọ́ àtàmọ́ dẹ̀ ti yọ wọ́n lẹ́sẹ̀ lẹ̀, ó di dandan kan fojú fi, ó di dandan kan fojú wi àtàmọ́ tán fi mọ̀ yẹn, torí pé ẹni Aisatu ni wọ́n gbé mọ́tò fún fẹ́ńsà tí wọ́n tún júwe rẹ̀ pé ó ń taṣọ, pé ẹ ó ṣẹ̀ sí ṣọ́ọ̀bù ni, tó wọ́n á bà lórúkọ jẹ́, tó wá padà wá jáde pé ah, ẹ tó bá òun lórúkọ jẹ́ yìí o, ó yìnbọn kó òun gbìlọ̀ ilé ẹjọ́, táwọn wá padà wá jáde pé kì í ṣe òun ni. Ṣé wọn rò ó nìkan tó sọ ni?
Òun dẹ̀ sọ pé ẹ wá, ó lóun ni òun lẹ dákọ.
Bẹ́ẹ̀ ni, ẹ sì júwe rẹ̀, ẹ tún fi ṣẹ́ ẹ tún fi ṣẹ́ ẹ tún fi ṣẹ́ rẹ̀, ẹ tún fi júwe.
Ìyàtọ̀ bẹ̀ ni pé òun ọ̀gbà fẹ́ǹsà tó ṣẹ̀ṣẹ̀ sí ṣọ́ọ̀bù aṣọ, òótọ́ dẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ sí ṣọ́ọ̀bù aṣọ.
Ó ṣe ṣọ́ọ̀bù aṣọ, ẹ tún fi júwe. Ẹlẹ́rẹ́dẹ́ ń sọ nínú ọ̀rọ̀ ẹ̀ pé ó ní kán wọ ọdún tóun ti ń bìdò orúkọ òun bọ̀, kán wá wò gbà tí wọ́n fẹ́ bá òun lórúkọ jẹ́. Tán bá délé ẹjọ́, tílé ẹjọ́ bá dá wọn láre, tílé ẹjọ́ bá dá wọn lẹ́bi, wọ́n á mọ ẹ̀tọ́ wọn. Àwọn yòókù tó tún fẹ́ máa jáde sórí social media tó yẹ pé wọ́n ní mọ nǹkan tí wọ́n á máa fẹnu wọn sọ, Aláàjì, eléyìí á máa jẹ́kọ̀ọ́ fún wọn.
Òun la fi máa ń sọ pé ká tó sọ̀rọ̀, ẹ jẹ́ á rí ẹ̀rí gbámú.
Torí pé
Social media ti kúrò ní nǹkan tó kàn sọ nǹkan tó wù ẹ́.
Bẹ́ẹ̀ ni.
Àfi tí wọn bá tètè gba ẹ mú. Tó bá gba ẹ mú, ó fojú winá ilé òfin o.
Tó bá ẹni tó sì fẹ́ sọ ìyí sára náà kì í ṣe ẹni tó kéré, ó yẹ kó wò pé ẹni tóun tóbi, ọ̀rọ̀ tóun bá sọ, ó di dandan káwọn èèyàn fẹ́ gbàgbọ́.
Bẹ́ẹ̀ ni.
So irú Irú àwọn èèyàn báyẹn, wọ́n gbọ́dọ̀ mọ nǹkan tí wọ́n á máa sọ, torí pé orúkọ ẹni tó ń ṣiṣẹ́, kò sẹ́ni tó ń gbàdúrà pé korúkọ òun ó bàjẹ́.
Ìsìjàbá òun ṣe tó kéré. Kò sí o.
Ẹ wò gbà tí ìyá ẹ̀ sọ pé òun ti ń bídò orúkọ òun bọ̀, tẹ́nìkan wá jáde lọ́sàn-án kan òru kan, tó wá di pé ó sọ pé MC Olúọmọ ó fóun ní fẹ́ńsà, ó sọ débi tó yẹ pé ó lòun ògùn fẹ́ńsà rì.
Ó lóun ògùn rí rárá. Ó ní kódà MC ò fún un lọ́kadà rí.
Ó ní kò fóun lọ́kadà rí.
Ó nípa bàbá rẹ̀ tiẹ̀ wá ní pé ìyàtọ̀ fún MC, ó lọ́kùnrin kankan fún un mọ́tò rí.
Tí ìbá yẹ pé bẹ́ẹ̀ ṣe ń sọ yìí, ìgbà tí mo wo fọ́nrán ẹ̀ tí mo wọ, tí ìbá yẹ pé bẹ́ẹ̀ yẹ padà mú wáyìí, Aláàjì, gbogbo bóyá sọ pé wọ́n fún fẹ́ńsà, wọ́n fún gbogbo ẹ̀, lèmi ti gbàgbọ́.
Ah, ẹ̀yin náà ti gbàgbọ́.
Bẹ́ẹ̀ ni, torí pé Ìsìjàbá kì í ṣẹni tó lè sọ̀rọ̀ tá a lè sọ pé n tó sọ pé a lè kọ́rọ̀ ẹ̀ dànù.
Ẹ tá à ń sọ yìí ẹ tá à ń sọ yìí, Istijaba, yàtọ̀ sí pé bóyá wọ́n jẹ́ ẹni tó dàgbà díẹ̀, wọ́n tún jẹ́ mùsùlùmí òdodo.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
So ọ̀pọ̀lọpọ̀ ti believe pé n tó bá máa tẹnu rú wọn jáde.
Wọ́n dẹ̀ Wọ́n jẹ́ èèyàn tó yẹ pé ó tún wà nítorí pé kì í ṣe ẹni kékeré téèyàn lè sọ pé ìtẹ́ni yìí sọ òun fẹnu ara ẹ̀ jìyà ni.
In fact, ìgbà tẹ́mi gan padà gbọ́ tán ṣe fídíò pé kò ṣóun làwọn ojú tì mí, because gbogbo ayé ti mọ̀ pé Aisha Lawal tẹ̀ ń sọ nìyẹn.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti júwe rẹ̀.
Wọ́n sọ pé tẹ̀ ń sọ nìyẹn pé so
Ṣe rí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n sì pọ̀ bẹ́ẹ̀, Aláàjì. Kì í ṣe pé Ìsìjàbá ṣẹ́ mi, ṣùgbọ́n ìṣùgbọ́n tó wà bẹ́ẹ̀ ni pé kó kọ́ àwọn èèyàn ní ọgbọ́n, àwọn èèyàn tó kù bẹ́ẹ̀. Ẹlòmíì tó yẹ pé àwòrán aláwòrán ló máa gbé sẹ́yìn tí ó máa sọ ohun tí ẹni yẹn ò ṣe,
àá dẹ̀ máa sọ nǹkan tí ò ṣe é.
tí ó máa kí lórí kí tí ò kì í ṣe tiẹ̀. Tí wọ́n bá múrú àwọn ẹni bẹ́ẹ̀ yẹn, tó bá fi wọ́n jófin, Aláàjì, àwọn tí wọ́n fẹ́ wúrú wà bàjẹ́ bẹ́ẹ̀, á dẹ́ wọn lẹ́kùn, wọn ní jẹ́ kí wọ́n lè ṣe irú ìwà báyẹn, torí pé ibi tí social media lórílẹ̀ Nàìjíríà, ó ti di pé kẹ́lómi ò jẹun nínú ilé rẹ̀ kó jẹ rice àtẹ̀wà, ó ti di kó bọ́ sórí social media kó mọ̀ sọ pé rice àtẹ̀wà ló ń jẹ o.
Ẹ mọ̀, ó ti débẹ̀ o. Káàtì ẹ̀pẹ́ tó wá jẹ́ ló sọ bẹ́ẹ̀, kò bá dáa.
Ó wá di pé wọ́n máa fi gbé Wọ́n máa fi gbé èbú ni.
Táwọn èèyàn bá gbé, wọ́n máa parọ́ mọ́. Wọn á ní ẹlòmíì gbọ́mọgbọ́mọ ni, ó máa ń jí ọmọ gbé ni. Ó dẹ̀ ń sọ ẹ̀rù ọ̀bà ẹ̀ pé tó bá gbá ẹ mú.
Aláàjì, ẹ jẹ́ kán máa fà àwọn èèyàn jófin. Tí wọ́n bá gbé ìjàmbá lọ ilé ẹjọ́, tí wọ́n bá ro tó ní tí wọ́n tó fẹnu ara ẹ̀ sọ, tádájọ́ náà bá gbọ́ nítorí tó fẹnu ara ẹ̀ sọ lẹ́lẹ́kejì, tádájọ́ náà bá gbọ́, wọ́n á mọ̀ pé o ò lè dájọ́, o ò lè sọ̀rọ̀ kó jẹ́ pé ìwọ náà ni wàá dáa. So adájọ́ máa sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà, ìjìyà tó bá dẹ̀ tọ́ bẹ̀, wọ́n á fún wọn. Á lè fi kọ́ àwọn yòókù lẹ́kọ̀ọ́ pé kẹ́ ẹ tó lè bọ́ síta sọ̀rọ̀ èèyàn láì dáa, Ẹ rò dáadáa, ẹ rò lẹ́ẹ̀mẹ́wàá gẹ̀ mọ́ rò lẹ́ẹ̀mejì, torí pé Ẹ ti réyàn kìíní, ẹ ti réyàn kejì, ẹ ò gba ti Portable.
Ẹ rò dáadáa. Bẹ́ẹ̀ni.
Ṣé mọ̀ pé Aláàjì, tí wọ́n bá tí mú Portable, tí Saheed Òṣùpá tí wọ́n bá mú lọ ilé ẹjọ́, ibi tọ́rọ̀ yóò máa lọ, yóò máa gùn sí ni. Portable tún ta mẹ́lòmíì báyìí.
Òṣùpá wá ṣe kinní kan fún un pé nǹkan kan bẹ tí ì ní jẹ́ kó gbàgbé, ẹ bá ń fárun orí ẹ̀.
Yẹ pé ara Portable
Kí yẹn dàbí máàkì tí yóò fi máa rántí mi.
Ó lọ òde o, ara Portable sì balẹ̀ wọ̀.
Ṣé ẹ pé ó ti lọ sí ibì kan tẹ́lẹ̀ tí wọ́n tì mọ́lé?
Bọ̀ ibẹ̀ cell nìyẹn.
Tí wọ́n túlẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Náà Òṣùpá wá rò pé tí bá tiẹ̀ máa forí jìn ẹ̀, mo gbọ́dọ̀ fi ọwọ́ kan sí ọ lára tó jẹ́ pé àwọn èèyàn máa fi rántí mi.
Àwọn èèyàn ò ní gbàgbé pátápátá pé Ẹ bá mi ṣí orí Portable.
Ọwọ́ ni ẹ bá ń fa orí ẹ̀. Orí kodoro ni kó gbé wálé.
Ẹ bá yí sórí ọmọlúwàbí. Ẹ wọ́n pé
Akí Mọ́rẹ̀mí Àjàǹsòrò, Ìyá Èkìtì.
Ìyá Èkìtì, ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
Fáfàní Ìyá Èkìtì àti irú àwọn èèyàn míì bẹ́ẹ̀ tó bá jẹ́ pé wọ́n ṣẹ̀ wọlé sórí ètò.
Bẹ́ẹ̀ ni, Aláàjì.
Etí à ń gbéyẹ̀wò òun ní ọ̀rọ̀ òṣèrébìnrin tó ń jẹ́ Aisha Lawal, tí wọ́n sọ pé ọkùnrin kan fi ẹ̀sùn kàn wípé àwọn gbé Venza fún MC Olúọmọ. Wọ́n ní MC Olúọmọ wá fún Aisha Lawal ní Venza náà pé kó máa gùn. Wọ́n ní mọ́tò táwọn gbé fún, mọ́tò táwọn ìpá ṣe wàhálà fún táwọn fún MC Olúọmọ, wọ́n lẹ́ MC wá lọ gbé fóbìn. Wọ́n lórúkọ obìnrin náà dẹ̀ ń jẹ́ Aisha Lawal. Ṣùgbọ́n kété tọ̀rọ̀ dọ́dọ̀ Aisha Lawal, l'Aisha Lawal bá ní ọkùnrin Istijaba tó sọ̀rọ̀ òun yìí, ó ló ti bà òun lórúkọ jẹ́ o. Ó nítorí number one, òun ò gun Venza rí. Number two, nípa MC Olúọmọ, ó nílò tó MC Olúọmọ lè ti mọ gbé mọ́tò fáwọn èèyàn.
Rẹpẹtẹ.
Òun ò sọ pé burú o, ṣùgbọ́n MC Olúọmọ ò fóun ní mọ́tò rí. Ó lóun fúnra òun ò dẹ̀ fowó ra Venza rí, òun ò fìdí kan rí débi débi pé ó máa wá gùn. Ó níbi tí Istijaba bá ti wá rí Aisha Lawal tán gbé Venza fún tó ń taṣọ nìbàdàn, ó nílé ẹjọ́ làwọn ti jọ lọ sọ. Fún gbogbo ẹ̀yin tó ẹ pẹ́ ṣẹ̀ wọlé, ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò nìyẹn. Istijaba padà wá ṣe fídíò, ó ní Aisha Lawal yẹn o, pé káwọn èèyàn má bínú, kò ń ṣe Aisha Lawal tí àwọn èèyàn ń gbé kiri. Meanwhile, Aisha Lawal táwọn ń sọ, wọ́n ti júwe ẹ̀ délédélé. Àwọn èèyàn ti ń bu lórí social media, wọ́n ti ń bà lórúkọ jẹ́. Ní Istijaba padà wá ṣe fídíò wípé òun kọ́ o, ṣùgbọ́n Aisha Lawal ní òun ti mọ̀ pé òun lẹ̀ ń bá wí, ẹ ti júwe òun ní ọ̀nà tí wọ́n máa fi understand. Ó ní nítorí náà ilé ẹjọ́ ló máa gba ọ̀rọ̀ náà ní tẹ̀, òun máa gbé wọn délé ẹjọ́. Làwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní sọ pé nígbà tí Istijaba ti bẹ̀bẹ̀ pé kì í ṣèwọ, wọn ló yẹ kó forí jìn. Aisha Lawal náà dẹ̀ sọ pé ibi tán ti bà òun lórúkọ jẹ́ dé, ta ló fẹ́ bóun tó ṣe? Ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò nìyẹn, ta ló jẹ̀bi inú ọ̀ méjèèjì?
Ẹ Alhaji, tí ó bá yẹ pé Istijaba padà jáde tó sọ pé ẹ kí Aisha kó má bínú, ìjẹ́ ṣé ìgbà tí Istijaba jáde, ṣé ó padà mú Aisha tí mi jáde ni?
Wọn mímì jáde o.
Ṣé wọ́n padà mú mi jáde kan sọ pé à ẹ lágbájá ni mò ń bá sọ̀rọ̀ o?
Aisha ilé yìí ni o.
Aisha ilé ni mò ń bá sọ̀rọ̀ o.
Kán dẹ̀ mú Adésọ̀bù aṣọ tiẹ̀ náà nìbàdàn.
Ṣé mọ̀ pé a lè sọ pé ẹ̀yin tí wọ́n ń sọ, ó lè jẹ́ pé ìbẹ̀rù tí wọ́n gbọ́ pé wọ́n fẹ́ gbé wọn lọ ilé ẹjọ́.
Ètò àwọn èèyàn padà wá ń sọ náà nìyẹn pé ilé ẹjọ́ yá, bàbá bẹ̀rù.
Wọ́n ti jáde. Bọ̀ ṣé wá rí tí wọ́n ṣe, wọ́n èyí ṣọmọdé kò ó yẹ kí ẹ̀kọ́ wà fún àwọn èèyàn tó ń bọ̀ lẹ́yìn tí wọ́n fẹ́ wúrú wà bàjẹ́ báyẹn.
Kíkẹ́ tó fẹnu bà yẹn jẹ́.
Èmi fọwọ́ sí kán gbé wọn lọ ilé ẹjọ́. Tó bá gbé wọn lọ ilé ẹjọ́, báyẹn sọ pé tó bá gbé wọn lọ ilé ẹjọ́ tá àti ìmẹ̀jọ́ tí adájọ́ máa dá. But tó bá gbé wọn lọ ilé ẹjọ́, wọ́n dá wọn láre ni, wọ́n dá wọn lẹ́bi ni o. Irú àwọn tó fẹ́ wúrú wà báyìí yóò jẹ́ pé yóò máa dá wọn lẹ́kun láti máa wúrú wà báyìí, Aláàjì, torí pé ìsìjàmbá àwọn èyí ṣọmọdé wọn àdẹ̀ tí màáyísà tí mi jáde pé à ìwọ ló ń taṣọ ní Ìbàdàn o, pé kinní kan ẹni yìí ni wò lè ní ó fẹ́ jọra wọn ni o. Ṣé mọ̀ pé tó wáyé pé ẹni tó fẹ́ dìfẹ́ dára ẹ̀ báyìí á mẹ́lòmíì jáde.
Bẹ́ẹ̀ ni, gbòkè eléyìí ni o.
Eléyìí ni o.
Ìtẹ̀dẹ̀ sọ náà gbọ́dọ̀ taṣọ nìbàdàn.
Ó gbọ́dọ̀ taṣọ nìbàdàn.
Ó dẹ̀ gbọ́dọ̀ jò ní tíátà.
Ó dẹ̀ gbọ́dọ̀ jò ní tíátà. Wọ́n wáyé pé ọ̀rọ̀ wọn wá rí bẹ́ẹ̀, wọ́n á mọ̀ pé ẹni tó wá fẹ́ jáde á mọ̀ pé òun kọ́ ló ń bá sọ̀rọ̀, torí pé èèyàn gbọ́dọ̀ ọ̀rọ̀ àròjinlẹ̀ dáadáa kó tó gbégbèsè kan. Kùsùrù tó lè máa bíyàn téèyàn ò ní mọ nǹkan téèyàn máa sọ láti pé wàá bọ́ sí orí afẹ́fẹ́ àbúbọ́ social media, wàá ń sọ̀rọ̀ tí ò yẹ kó o sọ. Ìgbà táwọn á dá yín lóhùn padà pé à ẹni tẹ́ sọ pé ẹrú ọmọ tẹ́ sọ pé fóun ní mọ́tò, fóun fẹ́ǹsà yìí, òun ò gun fẹ́ǹsà rí o, olú ọmọ ò fóun mọ́tò rí o.
Ọkùnrin kankan ò dẹ̀ fóun mọ́tò.
Ọkùnrin kankan ò dẹ̀ fóun mọ́tò yìí láyìí tóun ti dáyé. Ó sì wá jẹ́ ibo lẹ ti rí i pé wọ́n fóun mọ́tò? Tí mọ́tò bá jọ dẹ̀yìn àti MC papọ̀, kí ló kan òun bẹ́ẹ̀?
Kí lọ́kàn òun?
Ṣe mọ̀ pé wọ́n ní láti jáde, bọ́n ṣe jáde yẹn, èmi lọ́wọ́ sí i.
Pé bí ìyẹn ṣe sọ pé ilé ẹjọ́ ni.
Ilé ẹjọ́ ni ó bá wọn yanjú.
Tọ̀rọ̀pọ̀lọpọ̀ yẹn padà ń sọ pé Aisha Lawal kò yẹ kí ẹ̀tàn kínní yẹn.
Èmi lọ́wọ́ sí. N tí Aisha Lawal ṣe, èmi lọ́wọ́ Ìdí tèmi sì fi lọ́wọ́ sí ni pé wọ́n gbọ́dọ̀, torí pé social media tí wọ́n bá ti fọ́ mọ́, á padà di pé n tí ò ní fẹ́ wúlò mọ́ fáwọn olè Nàìjíríà, torí pé ibi tá a wà yìí, ó ní bí wọ́n ṣe ń lò.
Wọ́n Aisha Lawal kò yẹ kí.
Bọ̀ tá a bá ní pé ká wo orílẹ̀ Nàìjíríà, orí bí wọ́n ṣe ń lò, tí wọ́n bá ètè tún fọ̀ mọ́ báyìí, oríṣiríṣi ìròyìn ẹlẹ́jẹ̀ ni ó máa jáde ń bẹ̀, tó jẹ́ pé èèyàn gan ò tiẹ̀ ní fẹ́ mọ ìtumọ̀ tó ń ṣẹlẹ̀, ohun tó gan ò ní fẹ́ mọ jáde ń bẹ̀ mọ́. Bí kan gé orí olórí kan, pismisi fọ́tò ní fọ́tò kí wọ́n gé papọ̀, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Àní wọn kódà ní tí ò ṣẹlẹ̀ rí, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa sọ.
Ẹ wọ́n lè gbé even wọ́n lè gbé mi àtàlájì papọ̀ pàṣẹ jọ ń jẹun ni.
Bẹ́ẹ̀ ni, káti ẹ̀kọ́ oúnjẹ ní tí ò tiẹ̀ ní dáa, wọ́n lè gbé apapọ̀ kálá máa jí ọmọ gbé ni. Ẹ ti mọ orú nǹkan yẹn.
Ṣé wọ́n pé tí wọ́n bá yẹ ìdí tèmi fi ń tẹnumọ́ ni pé wọ́n gbọ́dọ̀ fọ̀ mọ́ Aláàjì. Irú ẹni tó bá ṣe bẹ́ẹ̀, tó gbé àwòrán aláwòrán sábà, ẹ jẹ́ ká wo bó ṣe ń ṣàwọn olórí wa. Mo wò kan, wọ́n ṣe olórí ààrẹ orílẹ̀-èdè wa, wọ́n gbádìyẹ sí lórí, wọ́n ṣe nǹkan, ó ń gbà ń blò, wọ́n ṣe ṣé mọ̀ pé irú àwọn kan báyẹn, wọ́n ní láti fọ̀ mọ́, torí pé wọ́n tún fẹ́ máa fi hùwà bàjẹ́ lọ nìyẹn.
Ìwà àbàjẹ́ ni, ìwà àbàjẹ́ ń túbọ̀ ń pọ̀ sí. Ẹ̀tàn kìíní, ìwà àbàjẹ́ túbọ̀ ń pọ̀ sí ni.
Ìwà bàjẹ́ túbọ̀ ń pọ̀ sí ní Aláàjì.
Tó Ẹ̀yin alára wa àti gbogbo ẹ̀yin ìyẹn wa tẹ wà lé, ọ̀rọ̀ tá a gbé wá nìyẹn o, tá a dẹ̀ fẹ́ kẹ́ ẹ jẹ́ àjọ fi òkèlè rún bẹ̀ lórí ẹ̀, kẹ́ ẹ jẹ́ kájọ fi òróró ká fi jẹ ẹ ó ti dẹ́ ó ṣiṣẹ́, kí àjọ gbé ọ̀rọ̀ náà, kẹ́ ẹ jẹ́ àjọ gbé yẹ̀ wò. Ẹ jẹ́ àjọ gbé yẹ̀ wò, ẹ jẹ́ àjọ gbé yẹ̀ wò. Ọ̀rọ̀ yìí jẹ́ ọ̀rọ̀ ńlá tó jẹ́ pé ọ̀rọ̀ tí ẹ mọ̀, tá a bá rí ọ̀rọ̀ báyìí, nǹkan tá a fi yàtọ̀ nínú gbígbọ́ táwọn èèyàn máa ń gbọ́ wa, òun náà ni wípé wọ́n mọ̀ pé ẹ̀yin ìyá, ẹ̀yin abiyamọ la kó jọ sí orí ètò. Wọ́n dẹ̀ mọ̀ pé ẹ̀yin abiyamọ tá a kó jọ yẹn, wọ́n mọ̀ pé ẹ̀ ní ṣì wá lọ́nà láéláé.
Rárá.
Wọ́n ti mọ̀ pé ẹ̀ ní ṣì wá lọ́nà lẹ́yìn abiyamọ tá a kó jọ sí orí ètò tó. Nítorí náà, a kí yín wípé ẹ káàbọ̀ sí orí ètò yìí. A ti wá sí ojú òpó lẹ̀ báyìí, a ti ṣí ojú òpó sílẹ̀ fún gbogbo ẹ̀yin alára wa wípé ọ̀rọ̀ rẹ o, ẹ jẹ́ kí a jọ fi òye gbé e, ká tó jọ fòye digest ẹ̀ gẹ́gẹ́ bí a ti máa ṣe tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni, Alhaji.
Tó ti jẹ́ ẹni pé lọ́wọ́ kan àbílédè kan, ẹ̀yin faramọ́ gbígbé tó ló fẹ́ gbé ẹ lọ sílé ẹjọ́ yẹn.
Èmi fara mọ́, Alhaji. Torí pé ihun tí wọ́n padà máa fi social media ṣe, Alhaji, kò ní jẹ́ nǹkan tí gbogbo yìí ó máa fara mọ́ mọ́. Èèyàn ò ní róòótọ́ gan bẹ́ẹ̀ mọ̀.
Hello ma.
Yes, mo kí gbogbo ilé, àkú weekend, ẹ kú ọdún àná.
Ìyá jẹ́ wí tèmi.
Màmá jẹ́ wí tèmi.
A kú ọdún o.
Ìyẹn ò, mo tún fẹ́ wí náà o.
Màmá jẹ́ ń wí tèmi.
Ẹ ṣé.
Àwa nìyẹn o.
Ọdún lábo o.
Àmín o.
Náà ò ní jẹ́ kélé ṣàṣemọ fún yín o.
Àmín o.
Gbogbo. Ṣé ẹ rí ọ̀rọ̀ tẹ́ ẹ gbé kalẹ̀ yìí? Ọ̀rọ̀ tẹ́ ẹ gbé kalẹ̀ yìí láàárín ṣe làwa ní ẹ ló ń jẹ́ àti.
Aisha Lawali àtọkùnrin tó ìsìjàmbá látẹ̀kọ́ onímọ́tò.
Ọ̀gẹ̀dẹ̀ ni kò tó nǹkan tá à ń lọ dábẹ́. Ẹni tán bá fàbùkù kan tí ò rárá gbà, òun náà ṣe dá kóòtù sílẹ̀, kó gbọ̀nà kóòtù lọ. Kán jọ sú ara wọn sí kóòtù. Àìlèsí mọ́tò méjì lè jọra wọn. Ẹni tó ń gun Venza àtẹni tó ra Venza fún èèyàn kan lọ lè jọra wọn. Bẹ̀sì ọ̀dọ̀ dealer ò lè jọra wọn. Tọ̀dọ̀ dealer bá tẹ̀dẹ̀ wá jọra wọn pé tán ti ra ẹ́ńjìn, nọ́mbà á yàtọ̀ síra wọn.
Bẹ́ẹ̀ni.
Gbogbo nǹkan tán fi wò ó nìyẹn. Ẹni náà tó dẹ̀ gbé mọ́tò fún èèyàn, tẹ́ni tán gbé fún tó gbé fún èèyàn tí ò rí nídìí ẹ̀, kò tó re é ṣe ni. Tó bá tó re é ṣe, tó bá tẹ̀ jẹ́ pé ó mú kọ́kọ́rọ́ mọ́tò yẹn fẹ́ MC Olúọmọ, tó jẹ́ pé kó tó pẹ̀yìndà lé MC Olúọmọ tó gbé fẹ́ lòmíì, kò yẹ kó sọ̀rọ̀. Ó ti ṣoore, ó ti ṣoore. Òun ló ń jẹ́ pé ó ṣoore, ó lóṣòtì. Ẹni bá wo MC Olúọmọ ló lè gbé mọ́tò fún. Ṣé MC Olúọmọ ò ní mọ́tò kó tó lọ gbé mọ́tò fún ni? Àbí MC Olúọmọ fẹ́
Ẹ tó bá wù ló lè gbé fún.
Bẹ́ẹ̀ ni. Ṣé MC Olúọmọ ò ní mọ́tò tẹ́lẹ̀ kó tó gbé fún? Ṣé MC Olúọmọ fẹ́ máa gun mọ́tò méjì mẹ́ta papọ̀ ńgbà kan ṣoṣo ni?
Ewu tán táwọn tó lọ.
Ẹnìyàn ò tó re ṣe ni, ẹnìyàn ò tó re ṣe ni o, kò tó re ṣe tó o. Mo ṣe sọ pé ọ̀gẹ̀dẹ̀ ni kò tó nǹkan tán lọ dábẹ́ ẹni tán dẹ̀ fàbùkù kan kóun náà kó gbọ̀nà kóòtù lọ. Wọ́n jọ sùn àkóòtù wọn. Ẹ ṣé.
Ẹ ṣe mọ̀, ẹ ṣe Yé Èkìtì. Ẹ rí i pé nígbà tí Yé Èkìtì sọ̀rọ̀, wọ́n ra pin ni pé bó ṣe jẹ́ yẹn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, wọ́n yọ ti oníkálukú fún ni.
Akí Alájà Bùnmi àti àwọn boys pé wọ́n káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ Ẹ dẹ̀ rí nǹkan tó ń sọ, wọ́n ní ẹni tó gbé mọ́tò fún yàn, ìgbà tó ti gbé mọ́tò fún yàn, téèyàn bá tó rí ṣe ní tó bá wù kó fi pa.
Wọ́n ní wọn bá gbé mọ́tò fún yẹn kó sọnù.
Kó sọnù àbí ìbálòpọ̀ fẹ́ lómi.
Lóòótọ́ tó jẹ́ kọ́rọ̀ mọ́tò dùn Aisha tiẹ̀ ni pé òun kọ́ ni ẹ gbé fún, káàtì ẹ̀ kí ẹ gbé fún ni ẹ̀ kò ní dùn.
Bẹ́ẹ̀ ni.
A mọ̀ pé òun náà ti jàǹfààní.
Ẹni tó gbé mọ́tò fún gan, wọn òkìkí rẹ̀ káàkiri, ó wá jẹ́ pé òun ti wọ́n gbé mọ́tò fún.
Alájì.
Hello.
Ẹ kúrọ̀lẹ́.
Ẹlẹ́gbọ̀n àgbà, ẹ káàbọ̀ sórí ètò sà.
Mr. Ayékòótọ́, ẹ káàbọ̀ sórí ètò sà.
Àwa ni o.
A kú ọdún o.
Àrẹ̀kú àkó àṣekù ọdún àná.
Àwọn sàbẹ̀ ń kí yín o.
A kú ọdún o.
Bó ṣe ẹ tìjọ́ Ghana àgbo ọdún tèmi dà.
Ọ wà.
Mo ti send ẹ.
Wọ́n ti bá send ẹ̀, wọ́n ti bá send ẹ̀.
Àwọn wọ́n á deliver ẹ̀ fún yín.
Èmi ò fẹ́ fọ́tò o.
Àwọn á deliver ẹ̀.
Èmi ò fẹ́ fọ́tò.
Àwọn akẹ́ fọ́tò la gbà, bó lẹ́yìn òṣà nípa fọ́tò.
Mo kí gbogbo ilé o.
Yes, sir.
Àwa nìyẹn ìwọlé kí n sà.
Mo dẹ̀ kí àwọn ọmọ mi wa, senior advocate àti grandma fin, then lọ́lí mama, ìyálóde, everybody. Mo kí gbogbo ilé, mo dẹ̀ kí àwọn ìyá méjì àná wọ́n ṣe àná. Ọlọ́run máa bá mi wà pẹ̀lú wọn.
Àmì o.
Àmín.
So alájà, ẹ̀yin náà, mo kí yín o, mo kí yín o, ẹ̀yin ní CEO.
Àwa nìyẹn o.
Ẹ̀yin kó àgbálẹ̀ wa lójoojúmọ́.
Ẹ ṣe.
Ọlọ́run máa bá mi wà pẹ̀lú yín.
Àmín, àmín.
Ẹ rí ọ̀rọ̀ tẹ gbé wálé ní ká fi ká sọ ká dákẹ́ ni, bí àṣà ìyàn wa kan, ká sọ díẹ̀ bẹ́ẹ̀ ká dákẹ́ ni. Ẹ rí Isjaba àti MC Olúọmọ, àwọn méjì, ìfàǹfà tó wà láàrin wọn.
Bí àwọn èèyàn bá ṣe ń wọlé.
Ọ̀rẹ́ ojú náà ń bára wọn, ọ̀rẹ́ ojú ni wọ́n ń bára wọn ṣe, kò dénú. Ipò tí ẹni tí bí wà kò tẹ́ ẹnì kejì lọ́rùn, so whatever tó bá gbé jáde, ó yẹ káwọn èèyàn tá a bá gbọ́ ká digest ẹ̀ gẹ́gẹ́ bí àṣà yín before ká tó conclude, torí ìròyìn òkèrè ni, tí ó bá lè kàn á dín kan.
Ó máa dín.
Bẹ́ẹ̀ ni. So èmi kàn fẹ́ gbà àwọn èèyàn ní opinion tí mo fẹ́ gbà àwọn èèyàn ní mọ̀ràn pé kì í ṣe gbogbo nǹkan tó bá gbọ́ la máa sáré gbàgbọ́ pé bóyá jẹ́ nìyẹn. Tá a bá gbọ́ bẹ́ẹ̀lì náà gan sọ, ó ní yára láti gbọ́rọ̀, àmọ́ ṣá lọ́ra láti fèsì.
Lọ́ra láti fọ́ èsì.
So bí èmi ṣe rí àárín yẹn sí nìyẹn. Aláàjì, ẹ máa bí tó bẹ́ẹ̀ ṣe.
Ẹ ṣeun.
Ẹ ṣe gan ni.
Ẹ rí i pé bí ó ṣe rí lọ́dọ̀ ti Ayékòótọ́ ló làwọn náà ṣe sọ yẹn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Because tá a bá ní ká wo ọ̀rọ̀ yẹn, ojú tó máa ń kọ sóníkálukú á yàtọ̀.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Akímísí Suzanne, káàbọ̀ láti California.
Ẹ káàbọ̀ mọ́.
Ojú tó ń kálukú máa ń fi rí ọ̀rọ̀ ó máa ń yàtọ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà, torí ẹ mọ̀jà tara wa jẹ.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Wọ́n ní etí ara lágbájá gbà, ara Kẹ́hìndé lè má gbà.
Ara Kẹ́hìndé ò lè. Bẹ́ẹ̀ni.
Ntẹ́nìkan dẹ̀ gbà tí ó fojú fò, ẹ lè ṣe kẹgbẹ́ lọ́dọ̀ ẹlòmíì, kò ní láéláé òun ò ní gbà.
Bẹ́ẹ̀ ni o, tó sọ pé yóò tutọ́ sókè tí yóò fojú gbà ni.
Hello.
Yeah, hello, Alhaji.
Ọ̀túnba gbogbo lé.
Yányán tù.
A ti gbà fún yín, ẹ ṣáà máa mú yányán yín lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Yányán tù.
Ẹ má kù sí alọ́run.
Ayé kò tọ́ tù.
Thank you.
Ẹ má wulẹ̀ kù sí alọ́run, àti fi yányán lẹ̀ fún yín kó lù ẹ lè sinmi.
Thank you, thank you. Ẹ fún mi ní ìfẹ́ rẹ̀ tó fẹ́ gbà padà.
Ah, a ti fún yín, a ti fún yín. Àjẹgbẹ́mi ti kàlùkàlù, àjẹgbẹ́mi ti kàlùkàlù.
Thank you, thank you. A kú ètò.
Àwa nìyẹn o.
Ẹ̀mí á ṣe púpọ̀, inshallah.
Àmín o.
Àmín, àmín.
Ah, TJ of Ghana, mo kí yín o, mo kí ayé gbẹ̀ngbẹ̀, mo kí DJ Babs, mo kí gbogbo ilé.
Àwa ni ẹ sà.
Alhaji, quick question, ṣé báyìí máa ń pẹran ní Nàìjíríà yẹn, ṣé lè pẹran bẹ́ẹ̀ ní Ghana?
Àwa ni sà.
Bó ṣe ń paná nìyẹn everywhere.
Oh, no, àwọn èèyàn lè pẹran bẹ́ẹ̀ yẹn ní ọ̀dọ̀ wa bíbá yìí.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n lè rí pẹ̀ràn rẹ ní.
Èmi gbọ́, a lè pẹran bẹ́ẹ̀ yẹn. But àṣà àdúpẹ́, àdúpẹ́, mo kàn fẹ́. But moving forward, Alhaji, ṣé rántí ṣe ìpolówó ṣá?
Ẹ a máa pó, a máa pó.
Máa pó.
Àgúnmu ẹ ṣe.
Tọ́ra gúnmu wo ni?
Ẹ ṣe tẹ
Ẹ ti ẹ̀ ṣe tẹ ẹ̀yin náà ti dakọ́, ẹ ti da tọ́pọ̀ ètò nìyẹn.
Ẹ ṣe.
Ẹ̀yin náà ti da ẹ pé torí yányán tù tí mo release yẹn náà fi rán mi létí. Torí yányán tù yẹn.
Ẹ wá yọ̀ọ̀dà yẹn tó fún ọ báyìí.
Mo ṣẹ̀ṣẹ̀ wá yọ̀ǹda yányán, mo tún ṣẹ̀ wá fún yín tán pátápátá.
Ẹ wá yọ̀ǹda àbí? Thank you. Thank you. Mo máa ń ṣàkí alájẹ kí n sọ kinní kan.
Ọyẹ sọ.
You are very very good. You are very very good in advertisement. Tí wọ́n bá fẹ́ gbéṣẹ́ fún yín báyìí, wà láì máa support. Mo like bẹ́ẹ̀ máa ń take care àwọn iṣẹ́ yẹn. Mo like
Ẹ ní àwọn gọ́dẹ̀ máa ń jẹ́rìí pé àwọn èèyàn wọ́n máa ń jíṣẹ́ fáwọn pé advert yẹn máa ń kí síbẹ̀.
Bẹ́ẹ̀ ni, mo like ẹ̀.
Ẹ mọ̀ pé tó máa ń fà á ni pé tó bá sanwó fún ṣẹ́, anything tó bá ti jẹ mọ́ pé yẹn san owó yẹn, á láti jẹ́ kẹ́ni yẹn mọ ipa tí ó wà nínú kéèyàn kówó sílẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe rí bó ṣe wá wà yẹn, ó wá jọ work hand in hand ni. Ẹ̀yin mọyì bí bọ́yẹ sanwó fún yẹn, ẹ̀yin á tún wá deliver dáadáa.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀gẹ́ wọ́n ti sanwó fún iṣẹ́, ẹ̀yin á tún wá deliver with your heart, with your bí ẹ pẹ́ yín gangan lẹ ní iṣẹ́ yẹn. Ẹ wá so Which is very very good.
Bí mo ṣe máa ń ṣe nìyẹn.
Ẹ tí n bá sọ báyìí sí ẹ níwọ̀n pé mo notice.
Ẹ kódà mi tiẹ̀ pé ẹ notice ẹ̀.
Ẹ ṣé gan.
Èmi rò pé yányán tá a yọ̀ǹda torí mo tiẹ̀ já fi yányán kódà pátápátá àti fún yín yányán.
Bí tẹ́lẹ̀ dẹ̀ yẹ notice yẹn, bẹ́ẹ̀ náà ni different people might notice.
Bẹ́ẹ̀ni.
So, which is good.
Àwọn tó dẹ̀ níṣẹ́ gan, wọ́n máa ń jíṣẹ́ fún wa pé àwọn èèyàn máa ń jíṣẹ́ fáwọn.
Alhamdulilah, alhamdulilah, nǹkan tá a fi jọ wà fúnra wa náà nìyẹn.
Ẹ ṣeun. Ẹ ṣeun sá.
So moving forward lórí nǹkan tẹ gbé wá lé ní ìṣẹ́rí, ṣé mo pé opinion tèmi ó máa ń yàtọ̀ in a lot of ways.
Bẹ́ẹ̀ ni Ìdí tó opinion ṣe wà nìyẹn.
Tí n bá dẹ̀ ń sọ̀rọ̀ báyìí, ọ̀rọ̀ mi ó lè dàbí wèrè níṣojú.
Kò tiẹ̀ Kì í tiẹ̀ jọ ti wèrè, kì í jọ ti wèrè.
Ọ̀rọ̀ ọlọ́gbọ́n lẹ̀ ń sọ.
Ìyàtọ̀ tó kọ́ máa wà bẹ́ẹ̀ ni pé opinion ti yín lẹ̀ ń sọ yẹn.
Bẹ́ẹ̀ ni, ṣe wá rí opinion mi, ó máa ń kò ń ṣe nǹkan tó máa ń common because the way tí mo ṣe máa ń ronú kò common, ó dẹ̀ tẹ́ mi lọ́rùn bẹ́ẹ̀.
Ó dà bẹ́ẹ̀.
Moving forward, nǹkan mẹ́ta mẹ́ta sí mẹ́rin ní point tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ yìí. First thing, mo like tí lady Aisha yẹn bó ṣe jáde wípé ẹ má bà orúkọ yìí jẹ́ o, ẹ má bà orúkọ yìí jẹ́ mọ́ mi lórí. It took me a lot láti ṣe iṣẹ́ kí n tó attain orúkọ yìí. That's very very good. Secondly, bóyá tí wàá ṣe yẹn, kó ní sùúrù because kóòtù tó ń lọ yẹn, there is a system of nǹkan tó ń ṣẹlẹ̀ ní court. Tí ẹni yẹn ò bá dárúkọ Aisha Lawal àbí kí lorúkọ ẹ̀, ó nídìí láti á nídìí a long way láti prove kíní yẹn, kọ̀sọ̀ òun nìkan kọ́ ló ń jẹ́ Aisha. So everybody lè mọ̀ wípé òun ló ń bá wí, àmọ́ the way the court system yẹn ṣiṣẹ́, ó wà a little bit different lábala yẹn. Nǹkan méjì moving forward, ibi tí opinion mi máa ti wá yàtọ̀ sí ti a lot of people lélẹ̀. Èmi ò jẹ́ kí n kún ẹnu mi ò kí ṣé wà pẹ̀lú mi, mi ò ń kún ẹnu.
Àwa pẹ̀lú yín sà.
Mi ò ń kó ẹnu sọ̀rọ̀. Ṣé rí, ó dá káwọn èèyàn máa ṣe làákàyè. Ilé ayé ti dàrú, ilé ayé ti dàrú gan, seriously. Ní Lárúbáwá wọ́n pè ní jidan, kí nǹkan ti bàjẹ́ gan. Ẹ wo nǹkan tí ṣé rí bàbá kílẹ̀ ń pè Istijaba àbí kílẹ̀ ń pa àwọn bàbá yẹn?
Istijaba náà.
Bẹ́ẹ̀ ni, àáfàá dẹ̀ tún ni wọ́n, àáfàá ni wọ́n bá wọn tẹ̀ blake ni wọ́n.
Ṣe rí àwọn bàbá yẹn, wọ́n ti rìnrìn kùnrin púpọ̀ nínú wọn, púpọ̀ nínú wọn, serious serious. Wọ́n ti rìnrìn kùnrin, wọ́n ti rìnrìn ìdọ̀tí, wọ́n ti rìnrìn síbi tí ò jẹ́ kí wọ́n. Mi ò mọ tàwọn pásítọ̀, èmi mo mọ tàwọn àfà. Wọ́n ti rìnrìn nonsense tí wọn ò bá rìnrìn nonsense tí ó jẹ́ kí kíní yìí kó máa kan àfà léèyàn tó ń pè ní èèyàn Olúwa. Nǹkan tí mo sọ fún yín, it was just kò tí pé 2 weeks téèyàn kan sọ fún mi pé èmi lásán, èmi lásán, mo tó dá àsàlátù lẹ̀, kí n máa ṣàṣàlátù, káwọn èèyàn wá máa ṣàṣàlátù, kọ́ wá máa gbàdúrà.
Bẹ́ẹ̀ náà mò ń sọ fẹ́ nìyẹn wípé mi ò lè láíláí ṣe. Ẹ mọ̀dí wáyé tí mo ṣe máa dá sàlátúlẹ̀ táwọn èèyàn máa gbàdúrà. Worst case scenario, ó jẹ́ kí n máa kọ́ àwọn èèyàn ní bó ṣe máa gbàdúrà fún ara wọn ni. I'm supposed to be a teacher. Tí kátẹ̀ wá sọ pé mo mọ anything, tí nǹkan bá ṣẹlẹ̀ sí ẹ báyìí, báwo ló ṣe máa gbàdúrà fún ara rẹ? Tí nǹkan bá ṣẹlẹ̀ sí ẹ báyìí, báwo ló ṣe máa gbàdúrà fún ara rẹ? Káwọn èèyàn wá lọ máa gbàdúrà fún ara wọn. But most of àwọn people yìí, wọ́n máa ń pe àdúrà síra wọn wípé mo lè gbàdúrà fún ẹ, mo lè gbàdúrà fún ẹ. No, let's go and look at the Rasulullah sallam fúnra rẹ̀. Ìgbà wo ló pèpè síra rẹ̀? Àwọn èèyàn máa lọ ń ba ìdánilẹ́kọ̀ọ́ ni. Ara wọn kéèyàn wá dá school lẹ̀ gan sẹ̀, kó dá Arabic school lẹ̀ o àbí Islamic school lẹ̀ o, ó fẹ́ máa kọ́yàn ẹ wá máa kẹ́kọ̀ọ́. It's a different thing. Ẹ mọ̀ nǹkan tó ṣe ń dùn èmi láì dí àkékeré nípa àwọn kìíní, mo dẹ̀ ṣe for some time. Kò jẹ́ kí a máa bá àwọn ọgbà mọ́tò lọ́wọ́ mi, ó lọ ṣe kinní kan fún mọ́tò. Nonsense, jargons. Ẹ̀yin and ara ọ̀tọ̀ níbi tó ti ń dùn mí bẹ́ẹ̀ yẹn o, ọ̀tọ̀ níbi tó ti wá ń dùn mí wípé a lot of people máa wọ́n wá ní understand. Allah fúnra rẹ̀ ó sọ pé if you want to worship me, ẹ lọ mọ̀ mí, ẹ lọ wá mi. Ṣáláwọ̀ sọ ni Allah sọ pé ẹ lọ wá mi, ẹ mọ tẹ́yẹ máa sìn mí. Nígbà tẹ́ ẹ bá mọ̀ mí, báwo lẹ fẹ́ sìn mí? Ẹ lọ kọ́ ẹ̀kọ́ nípa mi, which is mandatory. Gbogbo everybody ń kọ́ ẹ̀kọ́. Àwọn àfáà yẹn wọ́n ń tẹpá mọ́ bíi tẹ́mi ṣe ń tẹpá mọ́ yìí o. Wọ́n ń tẹpá mọ́ pé ẹ̀kọ́ ni kẹ́ lọ kọ́ o. Gbogbo wa ẹ mọ wàhálà téèyàn máa ṣe kó tó di doctor, kó tó di engineer, kó tó di plumber, kó tó di pilot, kó tó di gbogbo ẹ̀. Gbogbo wa a wá gbé nǹkan tó máa tán, nǹkan tó máa tán, gbogbo wa a gbé ní priority. Nǹkan tó máa wá kù wá kù that will never finish. So priority ti lose, and tí priority yẹn ṣe lose yẹn, we will always continue to eléyìí la rí, another one will come out, another one will come again, another one will come again, until tóníkàlùkù bá tó ṣe the needful. Ìgbà yẹn kò ní ó súnmọ́ kí gbogbo owó àwọn nonsense yìí kó dínkù. On that note, mo tún ti sọ jargon sí mi.
Àti ayọ̀ point, ó ní point láwà náà àwọn ọ̀rọ̀ tẹ́ sọ.
Ẹ ṣe.
Kí n jẹ́ kẹ́lòmíì tún kọ́ adẹ̀kú akú àṣìkú ọdún, adẹ̀tún kú weekend.
Àwa Àmín.
Aláàforí ẹ̀ ṣe wá. Àdẹ̀gba justice tá à ń wá fún Mohbad, inshallah.
Àmín.
Ẹ ṣé gan-an, mo kí gbogbo lé.
Àmín.
Thank you.
Ẹ ṣe sà, ọ̀rọ̀ ńlá ni.
Wọ́n sọ̀rọ̀.
Ọ̀rọ̀ ńlá ni.
Àmì wọn ò ní sọ pé wọ́n dá ò máa rí.
Ọpọlọ tó fi ń gbẹ́tò yìí kalẹ̀ o.
Ojoojúmọ́ ni ó máa dọ̀tun sí Quadri ọmọ Hamzat, ìwọ ò ní kánjú kú. Wọn ò ní sọ pé wọ́n dá ò máa rí.
Àwẹ̀ní ni wọn ò ní sọ pé.
Hello ma.
Ẹ kú ètò, Aláàjì.
Ìwé àti báírò dà?
Ẹ káàsán.
Ó wà wájú mi.
Ṣé ìwé àti báírò wà wájú yín?
Bẹ́ẹ̀.
Ẹ má jẹ́ ọ̀sán ẹ dákun.
Pẹ̀lú sọ̀nà.
Ẹ jẹ́ akọ gbogbo kájọ́ ti gbogbo point yẹn lẹ̀.
Ẹ ṣé.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ ṣé Aláàjì, ẹ kú ètò.
Senior advocate wa.
Àwa ni ẹ mà.
Ẹ̀mí wá ṣe púpọ̀ ọdún láyé o.
Àmín.
Ọlọ́run ní ṣe ìyá ṣe mọ́ agbára Ọlọ́run.
Àmín. Àmín.
Mo kí gbogbo ilé o, mo kí Tìjé, mo kí Jídé Babs, mo kí Ayébọ̀bọ̀.
Everybody ń gbọ́ mà.
Ẹ kú ètò, àpò sinmi.
Yes, ma.
Ọlọ́run àforí ẹ̀san wá. Mo dẹ̀ kí gbogbo àwọn ìyá àtàwọn bàbá o.
Àmín mà.
Mo kí lọ́lì màmá o, wọ́n ṣe wọ́n kú gbogbo gbà o.
Yes ma.
Mo kí àwọn màmá Margaret náà, wọ́n ṣe wọ́n kú gbà o, wọ́n kú gbogbo gbà o. Iná ò ní tán wo olúkálùkù
Àmín o.
Àtẹ̀yìn àtẹ̀yìn náà.
Àtẹ̀yìn
Ọlọ́run á jẹ́ ká lè ṣe jù bẹ́ẹ̀ lọ.
Àmín
Àmín mà.
Ọlọ́run á bùkún fún gbogbo wa lágbára Ọlọ́run.
Àmín.
Àwọn tó ń ṣe tán fàdúrà ránṣẹ́, àdúrà gbogbo wa gbà.
Ẹ ṣé Àmín.
Àwa náà lè ṣe àgbà owó gbogbo wa tẹnu akọjẹnu wa
Àmín mà.
Àmín.
lágbára Ọlọ́run.
Àmín.
So ẹ ṣé Aláàjì. So nǹkan tí mo fẹ́ sọ nípa ọ̀rọ̀ tẹ́ gbé wá ni pé tẹ́ bá ṣàkíyèsí ọ̀rọ̀ tẹ́ gbé wá lè ní ó fara pé ìtẹ̀sọ ní bóyá second segment lánàá àbí ìjẹta.
Bẹ́ẹ̀ ni, àná.
Lórí pé Àwọn èèyàn wọn farabalẹ̀. Mo dẹ̀ fẹ́ fàsìkò dúpẹ́ lọ́wọ́ Ayébọ̀bọ̀ níbi ọ̀rọ̀ Sami Jojo tẹ́ gbé wá àti Yomi Fábíyì, wípé wọ́n tún discount, wọ́n discredit nǹkan tó ṣe, pé wọ́n ní forensic of forensic kó jáde.
Ok, òótọ́ ni. Òótọ́ ni. Yomi Fábíyì.
Inú mi dùn pé Ayébọ̀bọ̀ ń fi ọkàn fi bá yín lọ. Ó dẹ̀ wọ́n pe àkíyèsí wa sí àwọn nǹkan kan tó dẹ̀ wà very vital tẹ́yìn náà dẹ̀ sọ ni wípé ṣe rí ìgbà míì tá a bá ń sọ̀rọ̀, ká rántí ẹni tó mọ̀ gbọ́. Kì í ṣe pé nítorí pé a ní orí ọ̀fẹ́ láti wá sórí social media àbí platform wa, ká kàn rò pé tọ́rọ̀ bá ti jáde, ká kàn bẹ̀rẹ̀ sí ní dá sí nǹkan tá a mọ̀, ká ti make several conclusions. It is wrong. Alhaji, the same thing ló ṣẹlẹ̀ lórí ti Màmá Dúpẹ́ Jáyésinmi tí Bíọ́lá tó interview, the same thing ní ti Jùmọ̀kẹ́ George. Ṣe understand? Ohun tí àwọn ẹ̀dá ta fi máa jẹ́ ẹ̀dá nìyẹn, tá fi yàtọ̀ sọ́lọ́run. But bó ti wulẹ̀ ká jẹ́ lẹ́nu ara tó, à ń láti máa, because wọ́n ní kéèyàn kan ká finá jóra wa, ká tó fi jómọ ẹlòmíì, ká mọ bó ṣe máa rí. Nígbà gbogbo àlàyé tí ẹ gbé wá nípa tìyẹn, Alhaji, ẹ wo nǹkan tí Ayébọ̀bọ̀ tó pe àkíyèsí wa sí pé ìwọ tó sọ pé o ti gbọ́rọ̀ 2 months ago, o ti ṣe, o ti mọ̀, o dẹ̀ ń fọwọ́ gbáyà, o dẹ̀ ń discredit nǹkan tẹ́nìkan ṣe tó ò sí ń bẹ̀ tó fi ṣe, tí ì ṣe pé wọn náà fi information hàn, tó dẹ̀ wá bà gbogbo information yẹn jẹ́. Ẹnìkan wá bí ẹ léèrè pé ṣé o lè provide evidence, olóòṣè máa padà lọ. That's messy after death.
Ọ̀rọ̀ yẹn ó wà mess up, mi ní parọ́ fún yín, ó wà mess up gan.
Alhaji, it's messy. That's why tó fi jẹ́ pé tá a bá ń gbọ́rọ̀, à ń láti máa farabalẹ̀, ká máa dẹ̀ wádìí ọ̀rọ̀, even though sometimes tọ́rọ̀ bá ṣẹlẹ̀, ìgbónára pé bá ṣe rí òun ló ń jẹ́ impulse, à á fẹ́ dá sí i. But tá a bá fẹ́ dá sí gan náà, ká máa farabalẹ̀, ká máa bẹ̀rẹ̀ ìbẹ̀rẹ̀ ìmísí látọ̀dọ̀ Ọlọ́run, because ọ̀rọ̀ kan táwa bá sọ, àwọn tí wọ́n ní ọ̀rọ̀ àbọ̀tọ́rọ̀ bá wí, àmọ́ weight tó máa ní lára wọn, àmọ́ impact tó máa ní lára wọn. Ṣe understand?
Bẹ́ẹ̀ni.
So especially tí ọ̀rọ̀ bá rí bí a ṣe ń sọ, we have to be careful. Tẹ bá lọ sórí social media lórí ọ̀rọ̀ Bíọ́lá Adébáyọ̀, kò sí nǹkan tó lúkálùkù ò ti sọ, táwọn èèyàn ò ti sọ left and right.
Kódà wọ́n ti sọ rẹpẹtẹ. Kódà etí wọn mọ̀ ń pa ẹ̀ gan, wọ́n tó láwọn mọ̀ ń pa ẹ̀. Àwọn kan tiẹ̀ ní wọ́n kọ́kùnrin, àwọn kan ní wọ́n tẹ̀lé ọkùnrin káàkiri ní o.
Àbí ó kàn jẹ ẹnu ẹran ń yà.
Láìsí mọ nǹkan kan ń pa ẹ̀.
The same thing náà lọ́rọ̀ Aisha Lawal. Oríṣiríṣi làwọn èèyàn ti jáde, kinní kan kinní kan, igbádá kókó bàbá àṣàṣọ. Number one, ẹni tó ń sọ̀rọ̀ àti MC tí wọ́n fi ọ̀rọ̀ kàn lára, àwọn àti wọn náà jọ ní kwanta. Tó bá mọ̀ wípé ìwọ àti èèyàn ẹjọ́ ń jà, má transfer aggression sórí ẹlòmíì. Transfer of aggression lèmi rí ẹni ni mo rí nǹkan tí màánù mi mọ ọbẹ̀ ṣe máa isi àbá àbí whatever.
Bẹ́ẹ̀ni, ìsìjàbà, ìsìjàbà ni.
Orúkọ Isi ìjàmbá yíyá tó jáde tó bẹ̀rẹ̀ sí. Number one, àgbàlagbà ní bó ti wulẹ̀ kó mọ, baálé ilé ni. Tọ́rọ̀ bá ṣẹlẹ̀, ok, ìgbà tó ti ń dùn láàrin wa àti MC, ta ló bá yín gbọ́ sí i? Ṣó jáde, ṣó wá sọ̀rọ̀? Kò sẹ́nì kankan tó gbọ́ sí i. Ìgbà tọ́rọ̀ di gbọ́n mi sí omi ò tó, there is nothing tó fẹ́ bù ẹ́ kù pé kẹjọ pera yín jókòó. Ó dẹ̀ sọ lẹ́nu, ó níyà pé ẹ ti lọ sọ́dọ̀ President Bola Ahmed Tinubu, ó dẹ̀ ti fún yín sùúrù. Tó bá jẹ́ pé ẹ fún wọn lọ́wọ́ ni, kí làbọ̀rọ̀ tún ṣẹ̀ tó wá padà jáde láti wá fẹ̀ díẹ̀ síta? Ẹni tí ò dá lẹ́ni lè dá lọ́la náà. Ẹ̀yin dẹ̀ lẹ́mọ ibi tẹ́ ti ń bára yín bọ̀, ẹ̀yin lẹ́mọ nǹkan tẹ́jọ́ jẹ́ tẹ́jọ́ yó, tó wá di pé ó wá jáde síta, ó wá bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi. Ṣe understand? Tó bá jẹ́ wípé MC ló jáde, èmi gbóṣùbà fún MC o, mi ò mọ wọn náà wọn náà dáadáa pé bá ṣe máa ń gbọ́rọ̀ wọn ní pé ní gbogbo ìgbà tọ́rọ̀ tí ń ṣẹlẹ̀, gbogbo nǹkan tá a máa ń gbọ́, àwọn èèyàn ló máa ń fẹ̀sùn kàn wọ́n. Èmi ò tí ì rí lórí social media, unless mi bá mọ̀, tó ti jáde fúnra rẹ̀ tó wá ń fẹ̀sùn kàn àwọn èèyàn publicly rí. Wọ́n lè máa ṣe lábẹ́ ilé o, kan tó máa bára wọn jà bọ̀ níta gbangba, bọ̀ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ẹ àwọn wọn gbé mọ́tò fún ó ṣe kí ló kàn? Kí lẹ́jọ́ rà lọ́wọ́ ara yín? Ṣe bẹ́ẹ̀ lẹ́jọ́ mọ nǹkan tẹ́jọ́ rà lọ́wọ́ ara yín? Ìwọ ló mọ nǹkan tó ṣe fún ẹ, àbí ìwọ ló mọ nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ ẹ tó fi ló gbé mọ́tò fún un? Bí ìyá Èkìtì ṣe sọ, ó ti gbé fún wọn, ó ti gbé fún wọn.
Tó bá gbé fún tóun náà bá tún fi ṣàánú fẹ́lòmíì, kò sẹ́ṣẹ̀ nú ẹ̀. Tó o bá fẹ́ ṣoore bọ́n ṣe sọ pé kò lóṣòdì, then kí wá ní òkè ẹni tẹ́ wá mú mọ ọmọ ọlọ́mọ tẹ́ mú mọ òkè òun sọ tó wá bá ń sọ pé kò ń ṣòun. Téèyàn méjì bá tiẹ̀ ń jórúkọ kan náà, àpèjúwe tó ṣe èèyàn mélòó ó dárúkọ wípé bóyá ó ṣẹ̀ṣẹ̀ ṣọjọ́ òbí àbó ṣẹ̀ṣẹ̀ ṣe ijọ́ bí ẹ̀ tó fi ṣe ó ń taṣọ nìbàdàn.
Tó ń taṣọ, tó ṣí ṣọ́ọ̀pù aṣọ síbàdàn.
Àpèjúwe wo ló tó fẹ́ ṣe táwọn èèyàn fi nímọ̀? Ó dẹ̀ tó pè lọ́mọ ní tíátà.
Àbí ó di mẹ́ta.
Aláàjì, nǹkan tó bá jọun lèèyàn máa fi wéhun náà.
Bẹ́ẹ̀ni.
Kò sẹ́ni tí tó bá tiẹ̀ sọ wípé ta máa ń sọ pé kì í ṣe gbogbo ọ̀rọ̀ lèèyàn máa ń fèsì sí. Àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé téèyàn bá ní jùlẹ̀ tí ó lọ, ìyá ló máa ń kó báyàn. Tó bá sọ pé kóun kàn dákẹ́, kóun máa wò ó, òun ló mọ bó ṣe sọ, bó ṣe build image ẹ̀ tó fi dé level yẹn. Ìgbà tó ń jìyà lóòótọ́, èèyàn mélòó lórí? Èèyàn mélòó lórí? Ó wá ń dán fún ẹ, wá fẹ́ bà lórúkọ jẹ́. Àwa ẹ̀dá ọmọ Ádámù, we have to be careful. Ìdí tọ́lọ́run fi sọ pé òun dé èèyàn tán, inú òun bàjẹ́. Á ní tọ́lọ́run rí náà. Báwo ni ìbanilórúkọ jẹ́? Báwo ló ṣe máa sound? Òkè tó bá jẹ́ pé ó ní Aisha Lawal ní àbúrò, àbó bí ó bí lọ́mọ, àbó ní níyàwó, tọkùnrin kan wá jáde tó wá bà lórúkọ jẹ́, àbí tó jáde tó dẹ̀ ṣàpèjúwe ẹ̀ tó fi mọ́ àbúrò àbí ìyàwó àbí àbúrò ẹ̀, kí ló fẹ́ èdè wo, advice wo lòun gan wọ́n fẹ́ fún un? Ṣó fẹ́ sọ pé kọ́mọ yẹn dákẹ́ kó máa fọwọ́ wò ni? Ṣé a fẹ́ sọ pé òkè àwa náà là ń gbàdúrà wípé kí àwọn èèyàn kó má di lọ́jọ́ ọ̀la kó ṣẹ̀ máa sọ pé àwọn ń bẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́? Ó fọkàn kún èjì látìgbà tó ti bẹ̀rẹ̀ tíátà, kò dúró pé òun ṣiṣẹ́ tíátà, ó tún ṣe business pé kọ́wọ́ kó lè dé ẹnu. Gbogbo wa dẹ̀ àdẹ̀mọ́bi tí ìlú ń lọ lénìí.
Bẹ́ẹ̀ni.
Yàtọ̀ sí pé ó tún sọ pé òun kàwé, she is well read, ó tún ń ṣòwò. Ẹ wá jáde, ẹ wá bẹ̀rẹ̀ sí ní bà lórúkọ jẹ́. Let's cut ẹ alájẹ yẹ ká yọ pé she's an actress, ká yọ kúrò. Before she's an actress, she's a human being. Èèyàn ẹlẹ́ranra bí èmi àti yín ni. Why tí kò fi ṣe ìwádìí ẹ̀ kó tó jáde, kó tó wá máa sọ gbogbo ọ̀rọ̀ tó ń sọ yẹn? Then nínú gbogbo ọ̀rọ̀ tó wà ńlẹ̀ tó ń sọ ń sìn, ṣé ẹni tó ń gbé mọ́tò fún ṣóun gangan ni wà àti ẹjọ́ láwọ̀ ni? Because nínú gbogbo ọ̀rọ̀ tó ń sọ, ọ̀rọ̀ pé wọ́n gbé mọ́tò fún èèyàn yẹn, òun ni kókó tèmi rí tí mo rí mú bẹ́ẹ̀. But wọ́n gbé mọ́tò fún èèyàn, òun kọ́ ló fàjà. Kí ni ta ni wà àti ẹjọ́ ní problem? If you have problem pé o fún èèyàn ní mọ́tò, ẹni tó fún ló mọ́tò ló bá náà pé kó dá mọ́tò tó fún padà, tó bá possible wá gbé padà fún ẹ. So why tẹ́ fi máa fẹ́ máa dent image ẹlòmíì? Lóòótọ́ a lè máa sọ pé kò kànyàn, kò kànyàn, but ẹ jẹ́ ká fira wa sípò ọmọlàkejì wa. We should show empathy. Tó bá jẹ́ wípé Aisha ló jáde ló bà òun náà lórúkọ jẹ́ bẹ́ẹ̀ yẹn, ṣé òun náà máa dákẹ́? Ṣé òun máa wò ni? Ó dẹ̀ ń tẹnumọ́, ó dẹ̀ ń tẹnumọ́, kì í ṣe ijọ́ kan ló fi sọ, kì í ṣe ijọ́ méjì.
Àbí?
Ó dẹ̀ ṣàpèjúwe ètò ẹgbẹ́ ẹni tí ò mọ̀ gan á béèrè pé ẹ gbọ́ tàná, irú àṣà ìwò ni? Èwo ló ṣẹ̀ṣẹ̀ ṣe ṣọ́ọ̀bù? Èwo ló ṣẹ̀ṣẹ̀ ṣọjọ́ bí? Níbo là ń lọ tá àbọ̀kọ̀ tó jẹ́ pé àwa Yorùbá kẹ́ni má ní ó ti ó pọ̀ jù fún wa? And it's shameful pé ọkùnrin ni. Èmi ò expect pé kọkùnrin kó jẹ́ kó máa sọ̀rọ̀ bí màá yẹn ṣe ń sọ̀rọ̀. I'm totally disappointed. Àti Aisha àtòun, kì í ṣe kó yá pé for anything, but ẹ jẹ́ ká dálẹ̀ ká tún ṣà. Wọ́n Bible sọ pé ká wádìí ohun gbogbo, ká dẹ̀ di èyí tó ń ṣe, ká wádìí ọ̀rọ̀, ká di èyí tó ń ṣe òtítọ́, ká dì í mú. Ṣé o ti ṣe investigation ẹ? Ṣé o ti pé lóòótọ́ náà gbé mọ́tò fọmọ yìí? Ṣé o ti pé ẹni tó fún ní mọ́tò pé mọ́tò tí mo gbé fún yín mi ní ká gbé fẹ́ lòmí, ẹ̀yin gangan ni mo fún? Then what are you ṣé okay, ẹni tó sọ pé o fún ní mọ́tò, MC tó lọ fún ní mọ́tò, tí ò bá ní nǹkan tó ṣe, kí ló tó lọ gbé mọ́tò fún? Tó bá mọ̀ pé ó fẹ́ gba mọ́tò ẹ padà, ọ̀ kó má fẹ́ lómi. Àní wí síbẹ̀ ká kú síbẹ̀ náà. Ṣọ́ọ̀ tí mo sọ yẹn, kò dẹ̀ sẹ́ni tó máa bà lórúkọ jẹ́, because orúkọ téèyàn ti ń build for so many ọmọ, ó máa bímọ, ó ti bímọ, ọmọ máa dàgbà, tó bá di lọ́jọ́ ọ̀la tírú ẹ̀ bá ṣẹlẹ̀, tọmọ ẹ̀ bá ń question nǹkan èyí tó bá dẹ̀ gbà lọ́kọ́ ló máa gbà bọ̀. The same thing náà ni ọ̀rọ̀ tí mo sọ pé ẹ sọ tẹgbẹ́ wá lánàá ní second segment àbẹ́níjẹta tí à ń sọ. Ẹ máa àwọn èèyàn, you just bump into issues. Kẹ́tì ẹ̀ wá fi pé kẹfì close sí pé ah, ẹ̀ ń sọ gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara ni o, ẹ̀ ń sọ gẹ́gẹ́ bí pé bóyá tàbá sọ pé bẹ́ẹ̀ ló ṣe rí, but on the other side, ẹ wo ọ̀tún, èèyàn á wò òsì. Nǹkan téèyàn bá ní ẹ̀rí ẹ̀ ló lè sọ pé Fi àyè kan fọwọ́ sọ̀yà kó máa sọ pé yes, kìíní àrídájú ni. But tó o bá rí dájú, you just pé it's an assumption, you are just presuming pé okay, bóyá kìíní bó ṣe rí nìyẹn. But tí ò bá tún rí bẹ́ẹ̀, so that táwọn èèyàn bá máa sọ̀rọ̀, onítọ̀hún á sọ pé ah ah, ó kàn ṣe rí pé kì í ṣe pé bóyá pé ó sọ pé òun wà sure. Bọ́rọ̀ bá ṣe máa ń sọ pé 50-50, taná máa bà lórúkọ jẹ́ tó máa sọ pé kàn fọwọ́ lẹ́rán. So tí ẹ bá pè lẹ́jọ́, tó bá mọ̀ pé kì í ṣe òun lòún bá wí, kó lọ prove ara ẹ̀ ní law court. On social media, àwọn tó ń ṣe technology, tó ń ṣe gbogbo kíní tá à ń lò yìí, wọn ò ṣe pé ká fi bara lówó wa lórúkọ jẹ́ náà.
Àbí wọ́n ṣe bẹ́ẹ̀.
Wọ́n ṣe for the good of, yeah, láti bring in more development, growth, láti ranra wa lọ́wọ́ ní so many areas.
Bẹ́ẹ̀ ni náà.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀, tẹ́ bá dé hospital, ẹ lè gba treatment. Nísìnyí, tẹ́ bá wà nílé, ẹ lè reach out sí doctor yín. Tí ò bá ti ń ṣe pé critical thing tó jẹ́ pé ẹ ń láti wá sí hospital, wọ́n á béèrè pé kò báwo ló ṣe ń ṣe yín. Tó bá dẹ̀ ti based on nǹkan tẹ́ sọ fún wọn, diagnosis tẹ́ dẹ̀ sọ pé okay, symptom lélẹ̀, wọ́n á diagnose ẹ̀, wọ́n á dẹ̀ recommend ẹ̀. Ṣebí through technology ni. Tẹ́ bá dẹ̀ wò, ìyẹn máa save yín lówó rather than pé ẹ̀ ń lọ sí hospital. Even ní advanced country tó jẹ́ pé wọ́n ní access sí hospital, wọ́n ní access sí healthcare, wọ́n ṣe ó dáa. Ṣé a máa sọ pé àwọn tó ń gbèrú yẹn kalẹ̀, ṣé a máa sọ pé orí wọn ò pé ni, àbí wọn mọ nǹkan tó ń ṣe? Ó ṣe jẹ́ pé the bad side of this thing òun la máa ń concentrate lórí, tí ó jẹ́ pé nǹkan tí wọ́n fi gbé kínní ìkalẹ̀ gangan á lò ó for the good purpose tán fi create ẹ̀. Kí ni a fẹ́ máa bára wa lórúkọ jẹ́ fún? Nǹkan tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà, tó wà lágbàáyé, is more than pé ká máa nǹkan tá máa fi embrace ara wa, òun ló yẹ ká máa wá, kì í ṣèbánilórúkọ jẹ́. So Alhaji, is good that we are saying it so that bá ṣe sọ, kì í ṣe pé ọ̀tí ẹ máa sọ pé má jẹ́ kán pa ẹ́.
Bẹ́ẹ̀ni.
Iye eléyìí gan, ó lè dárònú pààyàn náà.
Ah, ó lóun ronú gan o, ó lóun ronú.
Ó lè dárònú pààyàn because ẹlòmíì lè wò pé o lè ní, ẹlòmíì lè ṣe mọ different way ní gbogbo wa ẹlẹ́ran ara ni wa, we can interpret it to so many areas. So èmi commend her for coming out to say the truth. Ó dẹ̀ ti fọ́jà ẹ̀. Similarly náà ni pẹ̀lú Bíọ́lá Adébáyọ̀, ó jáde, she rights right láti sọ̀rọ̀, ó ti sọ nǹkan tó fẹ́ lọ́kàn ẹ̀ tó ń dùn lọ́kàn. So àwa kọ́ la máa, àwa kọ́ ni decision maker. A lè máa gbà wọ́n nímọ̀ràn. Inú ìmọ̀ràn tá a dẹ̀ máa gbà gan náà, àwa náà láti ká step back, ká wípé ìmọ̀ràn tí mo fẹ́ gbé lẹ̀, ẹni tí fẹ́ gbé fún, báwo ló ṣe fẹ́ gbà, báwo ló ṣe fẹ́ rí. Bẹ́ẹ̀ ṣe tí Jùmọ̀kẹ́ George ní tẹ bully ìyá yẹn, tẹ ní ẹ òun wá ṣe gbá wá ṣàwọ̀. Ọ̀rọ̀ Àìṣà ìtẹ́ bá gbọ́ oríṣiríṣi tó ti ń tí mo ti gbọ́, àwọn kan sọ débi pé yẹn gbogbo MC wọ́n pín HIV kiri ni. Báwo, how can people just sit back because ẹ wà lórí platform, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi?
Wèrè ló pọ̀ ní social media, mi nípa rọ̀.
Wèrè ni wọ́n o.
Wèrè ló pọ̀ social media.
Alhaji is appalling. Àwọn ẹlòmíì wọn ò ní platform, but tẹ bá fún wọn ní orí ọ̀fẹ́ pé kán dá sétò, Tẹ bá gbọ́ ọgbọ́n ìmọ̀ àtòyè tẹ máa gbé, tẹ tó máa gbé kalẹ̀.
Ìsọkúsọ ni.
Tẹ bá dẹ̀ máa sọ̀rọ̀, ẹ máa sọ pé don't come, don't come to my platform, don't ṣe kíní kan, kí ló dé? Àwọn tó wá create social media ṣáàrí bí a ṣe ń bá lọ yẹ, especially we Nigeria, tá a bá careful, is either kan shut kíní yìí down, application yìí tá à ń lò yìí, or kan fún wa ní strict restriction láti máa fi lò.
Bóyá rí nìyẹn.
Ẹ lọ wo TikTok now, that's why tó yẹ pé tó máa ti sọ fún wa ní àwọn flag, wọ́n máa ṣe, wọ́n máa mú gbé wálé because China ò gbàgbàkúgbà. Tó bá yẹ pé àwọn China wọ́n gbọ́ Yorùbá tá à ń sọ ni, we will not be where we are. And kò sígbà tán ní get to that extent with the way ta fi abuse the opportunity orí pé technology or social media. That is not the purpose with which it was created. Ayé ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀ náà. Ẹ wà ní thousands mile, mo dẹ̀ ń lórí ọ̀fẹ́ láti bá yín sọ̀rọ̀.
Abẹ́rẹ́.
Ṣé ìdùnnú kọ́ ló máa jẹ́ ju pé gbogbo àwọn national media kan ní, ṣé gbogbo gbà àwọn yẹn fún wa lórí ọ̀fẹ́ láti dá sọ̀rọ̀ ni?
Àbí.
Àbí gbogbo gbà àbí ìlú tí ò sí ná? But gbogbo wa, we are spread across the nation. Nǹkan tó ń ṣẹlẹ̀ níbí, tó ń ṣẹlẹ̀ lọ́tún, tó ń ṣẹlẹ̀ lọ́sì, gbogbo wa ní access sí through social media, through internet. Ṣé opportunity kan ni pé òkè ká lò ó síbi tó dáa, àdẹ̀bẹ̀rẹ̀ sí ní ìṣìlò?
Ẹ ṣe mọ́ mi jàre.
Eléyìí ò bójú mu.
Kò dáa, kò dáa.
Ẹ ṣé, Aláàjì.
Ẹ ṣe mà.
Ẹ máa bó.
Ẹ ṣe gan ni mà.
Tó kákan fi kankan round it up kó tó di pa àmọ́ lọ lé ni.
Ẹ máa rí i pé nǹkan tí Mrs. lọ sọ, ẹ máa rí bọ́ọ̀rọ̀ tó ń sọ, ọ̀rọ̀ pọ̀ ń bẹ. Gbogbo nǹkan tí àwọn ìyá wa, àwọn bàbá wa tí wọ́n ti pè síwájú náà, gbogbo ohun tí wọ́n sọ, ọ̀rọ̀ pọ̀ ń bẹ. Ẹ máa rí i pé ohun tí wọ́n fi round up ọ̀rọ̀ up náà ni pé social media yìí, pé tí wọ́n bá ń ba lọ bí wọ́n ṣe ń ṣe lórí Nàìjíríà, pé tí ó yẹ pé wọn ọ̀rọ̀ tí ò yẹ kí wọ́n máa sọ ní platform ẹnìkọ̀ọ̀kan tó yẹ ká máa sọ jáde, tí wọ́n bá sì ń sọ báyìí, àwọn tí wọ́n gbé kinní ìkàlẹ̀, tí wọ́n wá rí bí wọ́n yẹn ń ṣe yìí, kò ó jẹ́ nǹkan tí Ìjọ kan ni wọ́n á fẹ́ yọ kúrò.
Ìjọ kan wọ́n yọ kú.
Àwọn tó dẹ̀ ń ṣe láǹfààní pọ̀ ju àwọn tó ń bàjẹ́ lọ.
Bẹ́ẹ̀ ni. Ẹ wá dúró tó ti jàǹfààní kìnínní náà.
Ẹ wo ẹ wúrà àpẹẹrẹ tó mú wá onísìn, à ń gbọ́ra wa jọ ń sọ̀rọ̀.
Ẹ̀yin náà àwa ń sọ̀rọ̀ ń bí, àwọn ń gbọ́ níbi tó wà.
Bẹ́ẹ̀ ni.
Àtúnika pé wọ́n dẹ̀ tó lè pè. Ẹ wo communication yẹn bó ṣe flow.
Wọ́n lè pè. Adẹ̀jọ́ ń ọ̀rọ̀ ọlọ́gbọ́n là ń mú wá bọ̀, àwọn kan máa jókòó, ìpè náà máa gbéra wọn jẹ́.
Ẹ pé láwọn ìpè ńláńlá, àwọn ìpè ńláńlá.
Tó bá tó èèyàn kan tó fẹ́ correct wọn pé tẹ́ ẹ̀ ń ṣe yóò dáa, wọ́n á sọ pé kó má máa sọ́dọ̀ wọn, kó má máa sọ́dọ̀ wọn, èpè náà máa gbéṣẹ́.
Bẹ́ẹ̀ ni. Tó great grandma Akinyin o.
Ẹ káàbọ̀.
Great grandma Akinyin, àwọn wọ́n ti send fọ́tò màálù títí títí, wọ́n send fọ́tò àgbò títí tí wọ́n send fọ́tò àgbò.
Wọ́n ṣe
Kódà ìgbà tí wọ́n tún dín àgbò wọn tán, wọ́n tún send fọ́tò ẹ̀.
Àwọn ṣe.
Wọ́n wá níbọ̀ ṣe send gbogbo kìíní ẹran yìí, wọ́n ní minerals ni àwọn rà fún wa. Ká wá mu minerals lórí àgbò tá à ń wò nínú Fọ́tò.
fọ́tò. Mìíràn tútù.
Great grandma tó, ẹ ṣé o, adúpẹ́ lọ yín o.
Ẹ ṣé mà.
Ẹ ṣe mà tó ẹ ti jẹ́ ẹ jẹ́ adágbére tó ká sọ ìkú dọ̀la.
Bẹ́ẹ̀ ni, a kí gbogbo ilé lẹ́ẹ̀kan sí pé a kú ètò látàárọ̀. Ọgbọ́n tẹ fi ń bá wa dá sí, lágbọ́ Ọlọ́run kò ní dàrú o.
Àmín.
Àwọn tí ó ti wò ní YouTube náà, ojú tí wọ́n á fi wò, lágbọ́ Ọlọ́run láṣẹ Elédùà, ojú náà ò ní fọ́ o.
Àmín o.
Mo kí Mrs Monica kí pẹ̀lú lẹ́ẹ̀kan sí pé wọ́n ṣeun ṣeun o. Mo sì kí gbogbo àwọn ìyá wa náà lápapọ̀ pé wọ́n ṣeun ṣeun o. Àwọn bàbá wa náà, mo kí wọn lápapọ̀ pé wọ́n ṣeun ṣeun. Àwọn brothers wa náà, mo kí wọn náà pé wọ́n ṣe o. Ìpàdé wa bí oyin o, ó tún dọ̀la.
Tó ẹ̀yin aráalé, a jẹ́ pé bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ látọ̀dọ̀ ti jẹ́ yẹn. Á pàdé lọ́la lágbára Ọlọ́run. Tí yín tòótọ́ Quadri Hamzat, ẹ ṣé o.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, GT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìt ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone: +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá.